Fún ẹ tó olóríire ni ẹ tolúwa dá fúnṣẹ́ rere, Olúwa dá onírere pé kọ́ ọmọ ṣiṣẹ́ rere. Àgbàlá Gabriel ọ̀kàrẹ̀ olójú àánú ológun dúdú kí ọmọ tó ọ.
Fẹ́mi, báwo ni? Orí ètò ni mo wà o. Báwo ni ọkọ mi? Káàárọ̀. Báwo ni? Jọ ń torí tọlọ́run, mo ní ìbéèrè méjì tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé, kí wọ́n dẹ̀ gbọ́ kẹ́ ẹ sọ̀rọ̀ yìí, kẹ́ ẹ yànnà náà fún wa. Bàbá Ológun Dúdú ó ti ṣe part 2, ó dẹ̀ ti send ẹ̀ sí mi. Mo dẹ̀ sọ fún pé màá wá, màá yànnà náà. Ó wá sọ̀rọ̀ débẹ̀ wípé ó sọ̀rọ̀ nípa ilé tí wọ́n kọ́ fún bàbá Súlè Suebebe. Wọ́n nínú ẹ̀yin tèmi, à ń jọ gbádùn ara wa dọ́ba lọ́jọ́ tòní ni gẹ́gẹ́ bá a ṣe mọ̀. Nígbà tá a ti ń kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa lọ́kùnrin àti lóbìnrin, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ọlọ́run Elédùmarè á máa fún wa ṣe. Ẹ wò mí. Ètò tá a ṣe níjẹta, ṣé jẹta, ìjẹta náà ni tá a ní ká wá ká túṣu désàlẹ̀ kòkò pé bọ́rọ̀ bá rí báyìí kí ló ṣẹlẹ̀. Mo rí pógófà ẹ̀yin èèyàn mi, ṣùgbọ́n ẹ̀ ṣí ẹ̀ tó, torí mo rí pé àwọn kan tún sì ń jáde, wọ́n sì ń sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣépè àbí tẹ́ ẹ bá lọ ń ṣépè fún àwọn ọmọ bàbá Súlè Suebebe àbí fún ìdílé wọn, ẹ mọ̀ tọrọ àṣàgà fúrú láìpẹ́ kọ́lọ́run ó dáríjì yín. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ṣe lẹ́yìn kẹ́ ẹ tó mọ̀, ó yàtọ̀. Àwọn kan wà wọn ò tí ì mọ̀, ìyẹn ni pé ẹ tí ì bo kó lọ fà pé ṣe já, ẹ ò bo kó lọ fà pé iṣẹ́ ológun dúdú kúlé ológun dúdú pé ṣe ẹ̀ já, ẹ bo dáadáa. Ó yẹ ká ẹ jẹ́ kó mọ̀ pé lórí ìkànnì tá a wà yìí ní Ìyálájé kóòtù ni bàbá yìí ti ṣe kí ni, ó jábọ́. Ló ṣe jábọ́ sí mi lọ́wọ́, ló jábọ́ sọmọ bàbá Súlè Suebebe lọ́wọ́ nígbà tó challenge. Ẹ tọrọ àìsàgà fún ìlà ẹni kọ́lọ́wọ́n ọba ó dáríjì yín. Ẹ lè má mọ̀ bóyá tẹ bá padà gbọ́ wa. Àwọn ọmọ bàbá Súlè Suebebe wọn ò mọ̀ nípa tó ṣẹlẹ̀ yìí, ẹbí ò mọ̀, àwọn fámílì ò mọ̀. Mi ò dẹ̀rọ pé ètò tá a ṣe wípé èmi Ìyálájé, èmi adájọ́ àgbà lórí ìkànnì yìí, mi ò rò wípé mo bú bàbá Kúnlé Ológun Dúdú. Advice la fún bàbá lórí ìkànnì yìí pé bàbá ẹ máa ṣe ìwádìí torí bàbá lack professionalism. Ológun Dúdú, you lack professionalism. Bíbélì gan sọ pé ká wádìí ohun gbogbo dájúdájú, ó ní ká di èyí tó bá jẹ́ òtítọ́ mọ́. Ológun Dúdú, èyí tó ṣe yẹn was not your first video tó máa ṣe f'Àgbàlá Gabriel. Ó ti ṣe kan rí tó ti sọ dáadáa nípa ẹ̀ Àgbàlá Gabriel nígbà tó ṣe ti bóyá gbogbo ẹ̀ ká mẹ́nubà ká ti ẹ̀ ṣù ẹ̀ ná. Nígbà tó ṣe ti tó ń ṣe tó ń sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, ó ti ṣàwọn fídíò kan, àwọn èèyàn tiẹ̀ ti sẹ́ǹdẹ̀ sí mi lórí Àyálájé. Ẹ wò ó, ṣẹrẹ́yìn èèyàn mi, ẹ̀yin tẹ̀wá kọ́tùmù yìí, ẹ ṣe é, ẹ̀yin fáǹsì mi, ó yá mo ní ẹ ṣe é, ẹ̀yin fáǹsì mi ẹ ṣe é. Àwọn ọlọ́pọlọ pípé, àwọn tó rí wọn ò dàrú, tó rí wọn ò jọba, àwọn ló máa ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí nítorí wọ́n máa fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Nítorí wọ́n máa fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Àwọn èèyàn sọ fún mi pé Ìyálájé bó ṣe ń lọ rèé o, bàbá yìí ti ṣe, mo ní mo rí gbogbo ẹ̀, gbogbo yín sáré sẹ́ǹdì ẹ̀ sí mi, gbogbo ẹ̀ ni mò ń rí, mò ń take note ẹ̀yin tèmi, wàláì mo take note. Ẹnìkan jẹ́ blogger blogger, ó sì ṣètò, mo rí pé àwọn èèyàn ń sọ fún bẹ́ẹ̀. Sister Bukky Fabrics, thank you so much. Mọ́mí Olúṣọlá Olúkẹ́mi Olúṣọlá, mo rí bẹ́ẹ̀ ṣe ń try láti enlighten àwọn èèyàn lórí show yẹn. Tẹ́ ẹ̀ sọ fún wọn pé kọ́ má sọ báyìí sáwọn ọmọ bàbá Súlè Suebebe, kọ́ má gbé àwọn ọmọ bàbá Súlè Suebebe ṣépè mọ́. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Mo rí bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fáwọn èèyàn tó wà lórí ìkànnì yẹn. Ẹ pọ̀ o, àwọn kan tí mo kàn sáré há orúkọ wọn sórí, àwọn ni mo sọ yẹn. Bàbá yìí ti kọ́kọ́ ṣèkan rí lọ́lọ́gun dúdú fún ara ẹ̀.
Àgbàlá Gabriel kú iṣẹ́ ológun dúdú ń kí ẹ, mo gbà fún ẹ tó. Olóríire ni ẹ tolúwa dá fúnṣẹ́ rẹ. Olúwa dá onírere pé kọ́ mọ́ ṣiṣẹ́ rẹ. Àgbàlá Gabriel ọ̀kàrẹ̀ olójú àánú ológun dúdú kí ọmọ tún ọ kí o. Ọyá máa ṣe bó ti ń ṣe lọ. Àwọn èèyàn kan ti sọ̀rọ̀ ṣáájú lórí iṣẹ́ àánú tó ń ṣe tó fẹ́ di ọ̀wù ọ̀wù.
Àti ó padà jọ ìní wọn.
Àgbékalẹ̀ ọ̀rọ̀. Ó lè kí ni káàárọ̀ kó dìbínú. Ó lè kí ni kú iṣẹ́ kó dìjà gbòòrò. Ọ̀rọ̀ kan látìn àti
So a sọ̀rọ̀ yẹn, ó ti ṣe dáadáa tó ti jù sí wa. Mo rò bó need recognition. Ṣé ọ̀pá àwọn kan wà tó bá ti ṣe irú nǹkan báyẹn, ọ̀tọ̀ níṣẹ́ tó fẹ́ ṣe o, ó jù yẹn wọlé, ó fi gbé Àgbàlá Gabriel, ó fi gbé mọ́ra. Ìyẹn fi ìdí ẹ̀ múlẹ̀ wípé bàbá Kúnlé Ológun Dúdú, ẹ mọ ohun tí Àgbàlá Gabriel tó ń ṣe, ẹ mọ tó stand fún pé ó ń ṣe. Ìjọ tí Àgbàlá Gabriel, ẹ má jẹ́ òye àyìnlẹ̀, ìjọ tí Àgbàlá Gabriel tó bá ṣe tó kù díẹ̀ káàtó máa jáde fún wọn. Ṣùgbọ́n ìta ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, a máa yànnà náà fún yín. Kò jẹ̀bi o, kò jẹ̀bi Ológun Dúdú. Ológun Dúdú fẹ́ recognition number one. Ìtẹ́ ẹ sọ yìí ti jẹ́ ká mọ̀ pé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, pé ẹ ti ẹ mọ nǹkan kan, ẹ láìjà gbogbo ìtẹ́ ẹ sọ lórí voice note yẹn, ẹ mọ nǹkan kan, conversation wa, ẹ ti ẹ mọ, ẹ sí lè ẹ mọ̀, ẹ dẹ̀ mọ̀ pé gbogbo họ́wùhọ́wù ń lọ lórí ẹ pé ó ṣoore fún yàn, ẹ mọ̀. Ẹ jẹ́ ká dé nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí náà ni. Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, òun la mú dání.
Daddy, ẹ káàárọ̀ sir.
Second video tẹ́ ẹ ṣe nìyẹn.
A gbọ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ padà sí ìlú ni, so torí ẹ̀ ni a ṣe wá bá yín ní ilé bọ̀. A fẹ́ kí ẹ dárúkọ yín fún àwọn fans yín so kí wọ́n lè mọ̀.
Ní Kúnlé Ológun Dúdú.
Kúnlé Ológun Dúdú ṣẹṣẹ.
Ológun Dúdú, ọ̀kan ṣoṣo ọmọ líle tó ju àbí.
Yes sir. Àwọn fans yín kò gbúròó yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa ọ̀rọ̀ òṣèlú, pàápàá jùlọ nípa Àgbàlá Gabriel àti Mr. Muideen. So torí pé a gbọ́ pé ẹ ṣe dé ní, so torí ẹ̀ lẹ́yìn àṣewá bá yín àti pé àgbúrò yín.
Àwọn plan interview yóò ṣàyẹ̀wò Interview.
So
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ṣé gan for coming to me.
Ọ̀kọ́ mi àwọn èèyàn ẹni o.
Ni wípé èmi gẹ́gẹ́ bí táwọn fans mi ṣe mọ̀ mí, Kúnlé Ológun Dúdú.
Kúnlé Ológun Dúdú.
Ọ̀rọ̀ òṣèlú ni mo máa ń dá sí púpọ̀ jù.
Ṣùgbọ́n kò tà mọ́.
Yà sí ọ̀rọ̀ aráàlú lọ títí, ṣùgbọ́n ibi tá a ti lè gbèjà aráàlú lọ́dọ̀ ìjọba ni máa ń sábà ṣiṣẹ́ fún.
Lọ́dọ̀ ìjọba.
Torí pé mo rántí pé ńgbà tí Àgbàlá Gabriel tó bẹ̀rẹ̀ gbogbo àwọn ìrànlọ́wọ́ tó ń ṣe fáwọn èèyàn, mo ṣe record kan gbà yẹn, ìkìlọ̀ ni mo pè é fún Àgbàlá Gabriel.
Kò sọ pé kìlọ̀.
Mo sọ fún gbà yẹn wípé eléyìí tẹ́ fi ń mú ẹnìkan tẹ́ ń pa 15 million, tẹ́ ń kọ́lé 8 million fún ẹni tí ò níṣẹ́ tó wá bá yín fún ọ̀nàwọ́ tá ẹ ò yá, kì í ṣe lé níbi ó yẹ kó
Táàrẹ̀ ò yá, ìyẹn só lè gbé bèbè ló fàdí àsọ o.
Wálé rent fún níbi tẹ́ ẹ ti bá nílùú ẹ̀ yẹn.
Nílùú ẹ̀.
Kì í ṣe pé kẹ́ ẹ, kì í ṣe dandan ní kékeré mu wá sí Ìbàdàn kó tó rí wòsàn. Foundation lẹ ṣe, ẹ̀dẹ̀ ẹ̀ fún àwọn èèyàn ni. Ẹ lè dá dúró sílùú ẹ̀, kẹ́ gbalé fún, kẹ́ make it comfortable, kẹ́ wá lọ gba distributorship ọjà kan, bóyá ti cement, bóyá ti Coca-Cola, bóyá Nigerian Brewery.
So tí wọ́n máa já sí ṣọ́ọ̀bù ẹ̀.
Ẹ lè á ní ṣọ́ọ̀bù, á ní ṣọ́ọ̀bù, ẹ máa já sá jókòó síbẹ̀, á lè máa jẹun, ìyàwó, ọmọ tó ti lọ láti wá bá a.
Oh, thank you so much for sending the gift.
Ọkàn wọn á lè balẹ̀.
Ẹ ṣé gan, TikTokers.
Even wọ́n tún wá lè kọ́lé gan láti di òwò tẹ́ ẹ ṣe yẹn. Ṣùgbọ́n pàtẹ́ bá mú 12 million, mo wá ń sọ pé instead tẹ́ fi ń ṣe lé Tẹ́ ń ra mọ́tò fún wọn, ẹ mú èèyàn bíi mẹ́rin márùn-ún out of the 20 million tẹ́ ti gbà.
Thank you. 12 million instead. Tẹ́ ẹ ti gbà, ìwọ ló bá gbà.
Establish àwọn èèyàn with 2 2 million. Gbogbo èèyàn tẹ́ bá fún 2 2 million, gbogbo wọn kọ́ ló máa run òwò yẹn. Àwọn èèyàn lè dìde láti bẹ̀.
Òun ló ti wá ń yọ sílẹ̀ yìí báyìí.
Ó ló yọ sílẹ̀.
Á ṣe mí bí oore, wọ́n á fi bí sú báyìí. Á ṣe mí bí oore, kò ní mú làákàyè lọ́wọ́.
Ṣé gbọ́?
Súwé bèbè tí wọ́n gbé lọ sórí kinní tí wọ́n ní wọ́n ràn lọ́wọ́. Ó sọ láìpẹ́ kí n tó travel. Ó ní àwọn ọmọ òun wá, àwọn ìyàwó òun wá ságbàlá Daniel ibi tó òun, Àgbàlá Gabriel ibi tó òun wà. Ó nítorí pé ilé tí wọ́n kọ́ fún wọn kọ́ sádó.
Ṣé gbọ́? Ẹ wòrán.
Wọ́n ti wá gbé bàbá Súwé bèbè parẹ́ òyà. Ìrànlọ́wọ́ tẹ bá dẹ̀ fẹ́ ṣe fún Adó ló yẹ kó jẹ́. Ẹ wá ṣe ságbàlá Gabriel. Ṣé ó ti wá di tipátipá fún bàbá Súwé bèbè kó máa lọ ṣọ́ọ̀ṣì bàbá Gabriel? Nígbà tó jẹ́ kó ṣeé ṣe kó náà lẹ́sìn tiẹ̀. Pé ìrànlọ́wọ́ yẹn ò ní pé kẹ́ tó wá máa mọ́nítọ̀.
Ṣé ẹ ti gbọ́? Kò ní kó máa mọ́nítọ̀ ẹ̀. Ṣé ẹ rí bàbá ara tá à ń sọ ní? Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè. Nígbà wo ni bàbá Súlè Suebebe sọ kí bàbá tó kú wípé àwọn ọmọ ò wá, àwọn ìyàwó ò wá, àwọn ọmọ ò wá wá nítorí wípé wọ́n kọ́lé òun sí Ìbàdàn? Nígbà tí mo sọ pé máa yí bàbá Ológun Dúdú, mo ní ẹ lack professionalism. Torí ẹ ṣèwádìí báwo lọ̀rọ̀ ilé kíkọ́ yẹn ṣe jẹ́. Ẹ Gloria Popson, ẹ jọ̀ọ́, ẹ lè bá mi cut, tẹ bá máa ṣiṣẹ́ yìí, ẹ bá mi cut fídíò bàbá Súlè Suebebe ní, ẹ bá mi tag ẹ Gloria Popson kó lọ bá mi cut fídíò bàbá Súlè Suebebe níbi tí bàbá tí Àgbàlá Gabriel ti fẹ́ transfer owó, pé kí ó mú account number ẹ̀ wá, pé òun fẹ́ transfer owó sí lójú gbogbo àwọn èèyàn, owó tó wọlé bóyá 9 million, mi ìrántí owó yẹn. Ẹ bá mi gé, ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká rántí, ẹ jẹ́ ká jọ flashback. Kí ni bàbá Súlè Suebebe sọ? Ó lóun ò fẹ́ kí wọ́n kọ́, òun ò lọ sádó, lóun ò fẹ́ kọ́kọ́ lé yẹn sádó, wípé Àgbàlá bí gan. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ẹ bá ti rántí, tí bá ti parọ́, ẹjọ́ tẹ́ wà lórí ìkànnì yìí, ẹ máa já mi lẹ́sẹ̀kẹsẹ̀. Òun bàbá yẹn ló sọ bẹ́ẹ̀ pé ó ní Àgbàlá bí báyìí kọ́ lè máa mójútó òun. Mr. Yusuf Bọ́lá ti, ok, ṣé mọ́mí Yusuf Bọ́lá ti tó Yétúndé, wọ́n ní I remember ma, bàbá said he wants out. Báyìí ló lóun fẹ́ ilé, wọ́n fẹ́ send owó fún pé kí wọ́n máa kó padà sádó, kó lọ continue life ẹ̀, whatever tó bá fẹ́ ṣe pẹ̀lú owó. Bàbá sọ pé ilé lòun fẹ́, pé òun dẹ̀ fẹ́ kọ́ òun wà ní sàkání ẹ̀ bá ẹ lọ bá mi gẹ́bẹ̀ jáde fún Ológun Dúdú tí ò bá mọ̀. Lára ìwádìí tá a lè ṣe nìyẹn. Kò dẹ̀ sí ọmọ Ológun Dúdú, a challenge yín, ẹ lọ kọ́ọ̀tì ẹ̀ jáde níbi tí bàbá Súlè Bèbè ti sọ wípé ìyàwó ò wá, ọmọ ò wá, nítorí pé wọ́n kọ́lé òun ságbàlá Gabriel, torí wọ́n kọ́lé òun síbàdàn. Ẹ lọ kọ́ọ̀tì ẹ̀ jáde fún wa, a fẹ́ rí. Ǹjẹ́ kó ó da kágbàlagbà máa ṣaláìṣòótọ́? Torí àyàn gbọ́dọ̀, ọmọdé ò gbọ́dọ̀ sọ pé àgbàlagbà ń parọ́ sà. Ṣó da kágbàlagbà máa ṣe aláìṣòótọ́? Ká lo àwọn Yorùbá nù Bíbélì. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, gbogbo ohun tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Ẹ ṣe Prophet Alfred Pure Word, God bless you. Àwọn orí TikTok náà ti ń dá mi lóhùn. Bàbá Àgbàlá Gabriel ó ń sọ wípé àbàbá ẹni káwọn ọmọ yín wà, ó tún pa àwọn ọmọ pè wọ́n. Ìgbà tí bàbá kú tán, ẹ bàbá Kúnlé Ológun Dúdú tẹ́ ẹ̀ ṣe follow bó ṣe ń lọ ni a rí voice note ibi tí bàbá Súlè Suebebe sọ fáwọn ọmọ ìpè kó má wà á pè ẹ̀ lórí ìkànnì yẹn gbà tá a ṣe ṣó pé ẹ má wọrí, ẹ má ì tí ì wá, ẹ má ì tí ì wá. Kódà God, a fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa Kúnlé, kó tó di wípé wọ́n lọ gbé bàbá Súlè Suebebe, ǹjẹ́ ẹ mọ condition tó wà? Bàbá Súlè Suebebe ló ṣe fídíò, ló ń bẹ gbogbo ọmọ Nàìjíríà pé kó jọ, kó bá ń sọ fágbàlá, kágbàlá wá gbé òun, kágbàlá jọ kó máa bọ̀ wá sádò. Láti Ìbàdàn lásádó lárákùnrin yẹn ti kó àwọn tíìmù ẹ̀ lọ síbẹ̀. The first video tí Àgbàlá Gabriel máa ṣe, ẹ má gbàgbé pé Facebook wọ́n mú iṣẹ́ yẹn, wọ́n mú wálẹ̀ nítorí pé kíní bàbá, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá gbàgbé, ẹjá sáré rọra wa létí bó ṣe kíni ó gborí wọlé. Wọ́n dẹ̀ mú Facebook ṣe kíni, ó mú píún, wọ́n dẹ̀ mú fún violation, wọ́n dẹ̀ gbéṣẹ́ yẹn wálẹ̀ píún. Tẹ́.
Tẹ́ ẹ bá rántí, ẹ jẹ́ ká jọ máa sọ. Nígbà tó lọ gbé bàbá gan, àwọn èèyàn ń fọwọ́ bo imú ni ní condition tí bàbá yẹn wà. Kì í ṣe pé àwọn tó wà ládó, kì í ṣe pé wọn ò gbìyànjú, àwọn náà ṣe tọ́lọ̀ ràn wọn àlọ́ condemn effort wọn. Ṣùgbọ́n ta ni ó lọ bá máa gbé? Ta ni ò ní bùkátà títí ẹ̀? Sísẹ̀ gan tó yẹ kó sọ pé ó tún máa ṣe máa ń sọ pé bóyá ọmọ tó ṣaláìsí gbogbo táìmù yẹn, á padà gbọ́ gbogbo fídíò yẹn. Bàbá wa Ológun Dúdú, ẹ jáde pé ẹ mọ bàbá Súlè Suebebe ńgbà náà, kẹ́ ẹ tiẹ̀ kún wa lọ́wọ́ pé ọ̀rẹ́ mi rẹ̀, ọ̀rẹ́ mi lẹ lọ gbé, mo ti rí fídíò yẹn. Tàbí kẹ́ ẹ pe nọ́mbà, kẹ́ ẹ pè wọlé. Àwọn èèyàn tí ò mọ bàbá Súlè Suebebe ni wọ́n ń pè lórí live pé hello, ah, bàbá Súlè Èbèbè, a máa ń gbádùn fíìmù wọn, a máa ń wò wọn, ẹ jọ̀ọ́ mo fún wọn ní 10,000, ah, ẹ ṣé o, sórí ètò lẹ́wà, bẹ́ẹ̀ ni orí ètò láwà sí níta ètò, ah, bàbá Súlè Suebebe, a máa ń wo fíìmù wọn, ẹ jọ̀ọ́ mo fún wọn ní 50,000, mo fún wọn ní 10,000, mo fún wọn ní 20,000, mo fún wọn 100,000. Kódà ara wọn tó fún wọn ní 200, 500 naira. Àwọn èèyàn dá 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 pàṣẹ lórí 500, àwọn ṣàfẹ́ contribute ẹni dá 200 wà ń bẹ̀. Àgbúrò yín dádì wa Ológun Dúdú, ẹ jáde pé ẹ mọ̀ rí. So ẹ ti jẹ́ ká mọ̀ wípé lálàkọ́kọ́ tẹ kọ́kọ́ ṣe, tẹ kọ́kọ́ ju ọwọ́ pé ẹ Àgbàlá Gabriel ó ń ṣe kinní kan yẹn, ẹ kọ́kọ́ ju ọwọ́ ni pé bóyá ẹ máa rí return. Iṣẹ́ yẹn ò dẹ̀rìn ni o, bóyá àbá kàn sí yín ká tiẹ̀ ṣe gbòòsà fún yín. Iṣẹ́ yẹn ò rìn dáadáa ni, àwọn ò gbọ́n pa iṣẹ́ yẹn gbà náà kò jáde dáadáa, torí ẹ̀ gbé wá sórí ìkànnì tá a wà yìí. Kálẹ̀ bá gbé sórí TikTok ni mo jẹ́rìí àwọn èèyàn mi ń bẹ̀. Àwọn ọmọ alálùbáríkà wọn á ti ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, wọn á ti pín káàkiri gbogbo tó yẹ kó dé. Bẹ́ẹ̀ gbé wá sórí Facebook bí, mo jẹ́rìí àwọn èèyàn mi alálùbáríkà. Cut and sew, wọn á ti cut ẹ̀ báyìí, wọn á cut according to your material, wọn á ti pín kálé, á ti lọ fà, á ti go viral. Ìgbà tẹ́ ẹ tún jáde, tẹ́ ẹ tún ta sí, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ bí ẹnìkan. Ìgbà tẹ́ ẹ ṣe fídíò yẹn, ẹ ò sọ ń bẹ̀ pé ọ̀rọ̀ ẹ̀yin ni Súlè Suebebe, ẹ ò yànnà náà fún wa, ẹ kàn sọ̀rọ̀ ni. Ẹ irú ìyá ọkùnrin yẹn tán lọ pè tán pè ní kinní kan, owó tó gbà fún yẹn, ẹ ó yẹ kó mú lọ, ó yẹ kó gbé lọ padà sàdó. Ṣé wọ́n ló fẹ́ lọ tọ́jú ẹ̀ làdó? Ṣẹ́ni tó sick tẹ́ sọ pé ẹ àdìgbà tó ti mọ tí ẹ ti fi ilẹ̀ ẹ̀ mọ́, ṣẹ́yìn tẹ́ ẹ ti fi ilẹ̀ ńgbà tó ti wà ní Adó, tẹ́ ẹ rántí gbogbo tó ṣe mọ́, tẹ́ ẹ rántí bí gbèsè ayé ọ̀tẹ́ ìṣeré bí òkú bí ó yè ni, tó fi tún wá ní egbò àdá ìjìnà tí wọ́n ń wẹ̀wẹ̀wẹ̀, bed sore wà ńbẹ̀ tí gbogbo ẹ̀yìn ti bàjẹ́, gbogbo òdì ti bàjẹ́. Where were you? Àwọn tó ń tọ́jú wọn gan fọwọ́ bomú wọn a máa bì. Ẹ gbọ́ interview wọn ni. Bàbá ló lóun prefer láti stay ní Ìbàdàn. Bàbá tó sọ bẹ́ẹ̀, ó mọ nǹkan tó rí, ó fẹ́ wà níbi tẹ́rò wà ní. Bàbá tó jẹ́ pé ó ń pariwo ní kán wá gbé òun, wọ́n tún wá gbé tán ẹ̀ tí wọ́n ní ẹja fún yín lówó yín kẹ́ padà. Wọ́n ti gbé lọ́ọ̀bá lọ sútù, wọ́n tiẹ̀ ti ṣe, wọ́n ti ṣe tẹ́ẹ̀sì fún wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ti tọ́jú ẹ̀ débi kan. Bàbá, owó tá a rí rèé o, bóyá kẹwàá bàbá lòun ò lọ. Ẹ ṣèwádìí yín dáadáa. So lórí fídíò méjì tán kọ́kọ́ ṣe ṣáájú ni mo sọ yìí. So èyí tán ṣe yìí ẹlẹ́ẹ̀kẹta ni tó fi wá. So fídíò tí arákùnrin ṣe, tá a wá yànnàná, tá a fa ohun tó ń wà nídìí ọ̀rọ̀ pé a fẹ́ mọ̀ nítorí àwọn èèyàn ń jáde. Wọn ẹ má gbàgbé, wọ́n ń ṣépè fún ọ̀tá àwọn ọmọ bàbá Súlè Suebebe. Èpè yìí ti pọ̀ jù. La ṣe ní à etí tó bá gbà ló yẹ kó gbá bọ̀. La ṣe challenge àwọn yẹn pé sẹ́yìn lẹ lọ ṣerú nǹkan báyìí, àwọn ọmọdé láwọn. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ wípé tí bá sọ kinní kan fún yín, bí ẹ gbà tí Fẹ́mi máa pe Ológun Dúdú kò tí ì bá mi sọ̀rọ̀ padà. Èmi kàn jí, mo rí mo wà níbi iṣẹ́, mo rí pé àwọn ìyá wa, àwọn bàbá wa, wọ́n ti send fídíò sí mi. Ológun Dúdú, èwo ló fámìlì àwọn ọmọ kẹ̀ pẹ̀lú gbogbo tá a ṣe fún wọn lórí ìkànnì yìí nígbà tí wọn ò bí sórí mẹ́ja a try tó. Èmi kàn send ẹ̀ sáwọn ọmọ ni, ó yá, listen and respond. Immediately tọmọ yẹn gbọ́, ọmọ yẹn ò pè mí padà gan, kò tí ì jẹba sí mi. Ó ti pe Ológun Dúdú pé ah ah. Ìgbà tí yẹn wá sọ pé òun ò mẹ́ni kinní kan rí, ẹ mo rò pé torí ẹ̀ lọ́mọ yẹn ti smart up jẹ́ ń gbà sí rìkọ́dù o. Ẹ mẹ́ni tó kọ́ọ̀lù kẹ̀, ẹ mọ kinní. Ọmọ yẹn record láti fìdí múlẹ̀ pé òun àwọn ò mọ nǹkan kan pẹ̀, family ò mọ nǹkan kan pẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn gbé wọn ṣépè, oríṣiríṣi fídíò ló ti jáde síta.
Bọ̀bọ́ kan tiẹ̀, bọ̀bọ́ kan ọ̀kẹ́ Muslim ni lára àwọn ọmọ Yorùbá, ara àwọn pípò yẹn ni Sulaiman kínní kan, ìyẹn kò síbi tí ò tiẹ̀ gbé dé. Ó pé update ẹ̀, ó lọ káàkiri. À àti ráwọn èèyàn tó ń sọ pé ó ti di wẹ́rọ́ sí wẹ́rọ́ o, tí wọ́n ti ń dùn. Àwọn kan béèrè pé is it true? Ìgbà tó máa sọ́nu fídíò 21 million ló sọ, èló ló dá ń bẹ̀, ibo ló ti rí 21 million? Bàbá Ológun Dúdú lọ kọ́ọ̀tì ibi tá a ti ṣàkáǹtì 21 million pé à gbogbo tá a rí 21 million ni tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ẹ̀ ń ṣe defamation of character, ẹ̀ dẹ̀ ní pé ẹ̀ tí mọ̀ ṣe defamation of character. Ibi tí mò ń lọ lónìí kọ́ nìyẹn. Bàbá Ológun Dúdú ó wá wá sórí WhatsApp mi, torí àwọn kan sọ wípé Ìyálájé, mo rí i pé ẹni tó tiẹ̀ sọ yẹn ná, àmọ́ lọ́rùn ẹ̀ kò má rẹ ẹran ná. Ẹ jẹ́ wá bàbá Ológun Dúdú wá, ó wá sórí péjì mi lórí WhatsApp mi láàárọ̀ yìí. Ẹ jẹ́ n wo time, àwa wà ní aṣèwà láàárọ̀ after 12 lóru, ẹ̀yin ti wà after 5 ní Nàìjíríà. So ìgbà tí mo jí, tí mo mú ọmọdé láti school ni mo wo orí fóònù mi tí mo rí. No, ìgbà tí mo dé láti ibi iṣẹ́ lóru àná ni mo rí pé mẹ́sẹ̀gì yẹn wọlé, tí mo bọ́ sórí bẹ́ẹ̀ kí n fi bẹ́ẹ̀dì, kí n fi pílò ẹ̀ fóònù mi sí orí ibi bẹ́ẹ̀dì mi lókè, mo rí pé mẹ́sẹ̀gì wọlé. So mẹ́sẹ̀gì yẹn ṣe wọlé kò ju bí 3 minutes lọ tó wọlé ni mo rí. Màá fi hàn yín. Ó wá sẹ́ndì fídíò kan. Ẹ mọ fídíò tí Gloria Popson ló post ẹ̀, bọ̀ bàbá kínní ló ṣe é, bàbá ọ̀nà òdodo. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa rí. Ṣé mo lè tàn kámẹ́rà fẹ́yìn tẹ́ wà lórí TikTok? Mi ò tí ì mọṣẹ́ dáadáa. Ṣé mo lè tàn kámẹ́rà? Ah, ó dẹ̀ kí mi lè tàn kámẹ́rà. Ògbé wá, mi lè tàn kámẹ́rà fún yín, bọ̀ mo lè tàn kámẹ́rà fáwọn tó wà ní orí. Ẹ̀yin tẹ́ wà lórí bí ẹ wò. Ẹ jẹ́ ká lọ sókè ìbínú torí àwọn ò ní gbàgbọ́. Tẹ́ bá mọ nọ́mbà, torí táwọn èèyàn máa ń fọ́nbù. Ìyálájé bóyá voice ni ò tiẹ̀ jẹ́ voice Ológun Dúdú. Bọ̀dá kan tí mi ìfẹ́ bú torí ọpọlọ wọn wà látẹlẹsẹ̀, olówó á sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó dẹ̀ àwọn oníkinní ni o. Ìyẹn ní iṣẹ́ tí lólógun dúdú torí ẹ lè sọ pé ẹ mọ̀. Ó wá sẹ́ndì fídíò yìí.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àṣírí ológun dúdú ti tú o. Ológun dúdú àfipàtó ọdọlọpọlọ dúdú.
So ó wá sẹ̀ mú bọ̀, ẹ má bọ̀, ẹ jẹ́ ká tó, ẹ jẹ́ dá padà fún mi. Mi ò fẹ́ kọ́ máa kọ́ bóyá lórí gbé. So ìgbà tó wá sẹ́ndì fídíò yẹn sí mi, let's go, let's continue. Ó wá ní well done, I like this ma. Èmi náà mo dẹ̀ dá, mo ní you are welcome sir. Ṣẹ̀wọ̀n kò sí já ń bẹ̀. Ó wá padà ìgbà tó wá di after 8, mo fẹ́ kẹ́ ẹ rí o, mi ìmọ̀ time tẹ̀yìn wá o. After that is 8:38 l'Amẹ́ríkà, 8, 9, 10, 11, 12, 1, after 1 lẹ́wà ẹwà tó 2 Nàìjíríà, ẹwà ní tó 2 1:38 Nàìjíríà. Ó wá sẹ́ndì part Àgbàlá part 2, ó wá sẹ́ndì ẹ̀ sí mi. Ṣe ti rí fúnra rẹ̀ ló sẹ́ndì ẹ̀ sí mi o. Èmi náà wá ní noted, I will work on it. Ẹ kú iṣẹ́ sà. So I want to work on it now. So bàbá yẹn ló sẹ́ndì ẹ̀ sí mi. So ẹ̀yin tẹ́ wà lórí TikTok, bàbá Ológun Dúdú ló wá sórí WhatsApp mi. So ó dẹ̀ ní mo kú iṣẹ́ lórí voice note tá a gbé jáde, tá a stream yẹn pé àṣírí àṣàṣì àkàrà máa padà tú sípò. Ẹ bá mi táàgì ẹ, ẹ jẹ́ kó mọ̀ pé a ti wà lórí ètò fún òun. Mi ìfẹ́ gbọ́ kó tún má padà wá sórí kinní o. Ó dẹ̀ dárúkọ mi sínú ewì yẹn o. Ó dárúkọ orúkọ wọ́n ti orúkọ mi ti wọnú ewì o. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ jẹ́ ń tán Bluetooth mi. Ẹ̀yin tèmi báwo ni o? Bluetooth ti wà, second device wà, kí gbogbo àjọ gbádùn ẹ̀ dáadáa.
Ah, ṣó yẹ kẹ́ ẹ má tí ì pè wọlé. Hello.
Hello, madam, ẹ káàárọ̀.
Ẹ ra sà, orí ètò láwa o.
Hello, ma ṣe. Okay, orí ètò lọ. Ah,
Bẹ́ẹ̀, ẹ pè mí later. Ẹ join wa, ẹ join wa nísinsìnyí.
Ah, mo dẹ̀ wá ń break ní ṣá, oh my God. Okay.
Orí ètò láwa. Orí ètò ṣáláwa, ẹ̀yin tèmi o. Anybody might. Ẹ má pè, please. Ibo náà fóònù wọn náà ti ń pè báyìí? Mo bọ̀ nà, mo bọ̀ mọ́. Ok, ẹ má bínú, ó dẹ̀ pé ẹ jẹ́ kí n yọ Bluetooth tó wà lórí eléyìí kúrò.
Bluetooth device
Ẹnìkan ń pe fóònù yẹn.
Bluetooth disconnected.
Yes, ẹ jẹ́ ká, ẹ má bínú, ẹ jẹ́ ká lè lé nìkan.
Bluetooth.
Hey! Ààrẹ Àtẹ́wọ́gbọ́lá Michael, báwo ni Yẹmí ṣe wà? Ok, Adéyẹmí. Now, so bàbá ológun dúdú wá wá sórí WhatsApp mi, wọ́n wá, wọ́n ṣá àti kíra wa. Mo ti pé mo ṣe èmi náà pé mo well done, mo well done ma. Mo fi fídíò yẹn, èmi náà lẹ sọ pé tọ̀, thank you sir. Wọ́n dẹ̀ ti padà wá pé wọ́n send iṣẹ́ yẹn, mo dẹ̀ sọ pé noted, I will work. Ẹ kú iṣẹ́ sir. So ẹ jẹ́ ká lọ.
Ẹ ṣé ọmọ Nàìjíríà tẹ́ ẹ fún wa nímọ̀ràn, tẹ́ ẹ sí wa létí. Mo kẹ́yìn ọlọ́pọlọ aláròjinlẹ̀ tẹ́ ẹ sọ̀rọ̀ pẹ̀lú ẹkú làákàyè. Ọ̀rọ̀ sún èbèbè pẹ̀lágbàlá Gabriel apá kejì rèé. Wọ́n ní yára láti gbọ́, lọ́ra láti fèsì. Ìlú àgídìgbò lórin tó lógun dúdú ń kọ. Ọlọ́gbọ́n ní jo, àwọn ọ̀mọ̀ràn ní mọ bí mo Ajàjàgbara ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lológun dúdú.
pè. Ọlọ́gbọ́n là ń jó báyìí.
Tá a bá gbọ́rọ̀ tó rújú, dandan ni ká pariwo rẹ̀ fara àgbòrò. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel pẹ̀láwọn ọmọ sún èbèbè, ohun tí mo gbọ́ ni mò ń rò.
Mo ló ti gbọ́ bàbá.
Ìyẹn ló jẹ́ kí n gbé ìbéèrè sórí afẹ́fẹ́. Kẹ́ni ọ̀rọ̀ bá yóò fún wa nímọ̀ràn ohun àlàyé. Rìsáàchì wo ni mo fẹ́ ṣe? Ọ̀rọ̀ tó bá gbojú gbangba kò ní ìdìbò kẹ́lẹ́. Ẹ jẹ́ ká fúnra wa lálàyé ọ̀rọ̀.
Bàbá yẹn sọ wípé rìsáàchì wo lòún fẹ́ ṣe. Bàbá tí ò ṣe rìsáàchì, tó ò mọ bí ilé kíkọ́ tó ṣe jẹ́, ṣé o ṣe rìsáàchì ẹ nìyẹn? Bàbá tó tún parọ́ fún wa, àgbàlagbò kí ń parọ́. Bàbá tó ń ṣe àìṣòótọ́. Nínú àìṣòótọ́ wọn ti sọ pé bàbá Súlè Suebebe sọ pé ọmọ òwá, ìyàwó òwá wò ó nígbà tó ń síìkì, ó sọ fún wa wípé nítorí pé wọn ò kọ́lé òun sádó. Ah, bàbá, ẹ ṣe rìsáàṣì yìí, rìsáàṣì tẹ́ ẹ ṣe. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ bí tí wọ́n sin bàbá Súlè Suebebe sí, ó sì pé best friend yẹ pé bẹ́ẹ̀ sí ẹ ni. So ẹ ṣe rìsáàṣì nìyẹn. Rìsáàṣì wo lẹ ṣe tẹ́ sọ pé ọmọ kan pè, ẹnìkan pè yín, ẹ mọ orúkọ ẹ, ẹ lè lẹ ṣe rìsáàṣì bàbá. Rìsáàṣì wo lẹ ṣe tẹ́ ẹ jáde síta, ta ni òkè tẹ́ ẹ bá tiẹ̀ mọ orúkọ ọmọ tó pè, ẹ fún ọ ní phone number ká fún àwọn ọmọ kan wà ńgbà tó sọ pé àwọn kọ́ làwọn ṣe, ká dẹ̀ tú ká fi mú ọmọ tó pè yín, ká fi mú jáde. Ẹ ló fi private number pè yín. Ṣé ẹ ṣe research nìyẹn? Bàbá ẹ lack professionalism díẹ̀ o. Hello. Ah ah. Aláìṣe research yẹn sì bá wa argue. Advice la fún yín pé tó bá dọjọ́ mi létò tá a ṣe ń jẹta pé ẹ máa ṣe, ẹ máa gbá research yín dáadáa kẹ́ ẹ tó jáde wá síta. Ẹ tún admit náà.
Amúnijẹ́ amúni ọlọ́pàá èwo ń tèpè. Àgbàlá Gébú, ṣé mo pè ọ́ lólè ni? Èwo ni ti defamation of character nínú ọ̀rọ̀ yìí ná?
Bàbá ẹ ó rẹ̀ pé ẹ mọ nǹkan tó ń pè ní ìbanilórúkọ jẹ́. Ẹ mọ nǹkan tó ń pè ní ìbanilórúkọ jẹ́ pẹ̀lú nǹkan tẹ́ ṣe. Tí ẹ jẹ́ kí àwọn Àwọn kan tí wọn ò mọ̀ tọrọ pé òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ, nítorí pé orúkọ yín, wọ́n ti believe pé household name ni, pé bàbá yìí máa máa ṣèwádìí dáadáa kó tó jáde sá. Ẹ number one, ẹ jẹ́ kó máa ṣépè fún àwọn ọmọ bàbá Súlè Suebebe. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ òdì sí Pastor Gabriel fún ẹni tó ṣoore. Oríṣiríṣi shows ló wáyé náà. Mo ń bọ̀ náà, mo ṣe bí ẹ jẹ́ tẹ̀síwájú náà, tó bá yá màá padà sí òkè, màá padà òkè, ẹ jẹ́ máa gbọ́ lọ náà, màá padà sáwọn nìkan lára àwọn ṣóò tẹ́ ṣe o, táwọn èèyàn ṣe o.
Agbọ́ Jésù mọ́ gbé ìbò, bóyá ẹ lè fún wa lálàyé àti túmọ̀ defamation of character tí gbogbo ayé wa yànnàná ẹ̀.
Ẹ sẹ́yìn lẹ gbé ìbò.
Wípé kẹ́ wá Ṣàkáǹtì owó Suebebe tẹ́ ẹ gbà, ṣé yẹn ni defamation of character? A béèrè ọ̀rọ̀ nípa ilé tẹ́ ẹ kọ́ pé ṣé ti Suebebe ni àbí ti chọ́ọ̀chì? Ṣé blackmailing nìyẹn? Ṣé
Iṣẹ́ gbọ́ bàbá, ẹlẹ́ẹ̀ béèrè nípa ilé tí wọ́n kọ́ pé ṣé Súlè Suebebe ló ní ni àbí ṣọ́ọ̀ṣì? Bàbá, ẹ ṣèwádìí yín dáadáa, torí ẹ tiẹ̀ lag behind, ẹ mọ bó tiẹ̀ ṣe ń lọ. Ṣe bó yẹ kẹ́ ẹ béèrè ní pé ṣọ́rọ̀ kù lẹ̀? Ṣe bó yẹ kẹ́ ẹ béèrè ní wípé ṣọ́rọ̀ ṣẹ́kù ẹjọ́ o, ṣé nǹkan tó ṣẹlẹ̀ ṣó yé yín ni? Wọ́n sin bàbá Súlè Suebebe sí ilé ẹ̀, sí ilé yẹn, ilé lórí ilẹ̀ lẹ́ǹkùlé ẹ̀ ní ilé tó kọ́. Ẹ wá ń béèrè wípé ẹ ń béèrè ní pé tẹ níbo ní pé ta ló nílé? Ṣé wọ́n fẹ́ wú òkú kúrò ńbẹ̀ ni? Ṣé rí pé ṣé lẹ́yìn èèyàn wa, ṣé rántí ìgbà tí mo ṣètò lọ́jọ́ kìíní àná, mo ní ẹbí tó bá wù wọ́n lè sin Súlè Suebebe sí. Mo ló kọ́lé, mo ní àtòkú àtàyè ilé yẹn, mo ní Súlè Suebebe lónìí. Ṣé rántí? Ẹ̀yin tẹ́ bá wà lórí ètò, ẹ jọ̀ọ́, ẹ máa já mi sí tẹ́ bá ti rántí. Bó ṣe ṣe ẹ̀yin tẹ́ wà lórí Blue App yìí, toró ṣeé ṣe bóyá mi ò wà lórí YouTube nígbà náà, àbí kí bóyá àwọn YouTube àwọn máa padà rí, bóyá mi sí lórí TikTok. Ẹ̀yin tẹ́ bá rántí, mo fẹ́ kẹ́ máa sọ fún mi. Mo ní kódà gan àǹtí Maureen Bádéjọ, àwọn gan share post yẹn tí mo ti ojú mọ́tò. Mo sọ pé ẹ má jẹ́ ká dára wa láàmú lórí ọ̀rọ̀ bàbá Súlè Suebebe. Mo ní ẹbí kankan ò wá kò kú. Mo ní wọn ọjọ́ tí mo sọ pé wọn ò kọ òkú sílẹ̀ ni mo sọ. Princess Ade, God bless you ma. Ọjọ́ tí mo ní wọn ò kọ òkú sílẹ̀, wọn ò kọ òkú sí ẹ sí Àgbàlá Gabriel lọ́rùn, ẹ lọ wo fídíò yẹn, ọjọ́ yẹn ni mo sọ. Mo lóun ló ní ilé ẹ̀, òun mo ní nǹkan tó bá wù, mo ní tó bá wù lè sí sí, kò dẹ̀ sí nínú estate ilé ẹ̀ ní ilé ẹ̀ ò sí nínú, kò sí nínú estate ẹ̀, kò sí nínú estate. Wọ́n ní wọ́n ìsòkù nínú estate. Mo ló dá dúró báyìí ní láàrin ibi táwọn ilé wà ní. Mo lóun ló ní. Mummy Bọ́láńlé Ìṣọ̀lá, God bless you. Mummy Olúyẹmísí Ayọ̀ Mítàn, àwọn náà láwọn rántí. So ṣé tẹ́ ẹ bá ṣèwádìí, ẹni tẹ́ ẹ pè lọ́rọ̀ yìí, ẹ̀ tí ẹ mọbi tó wọlé sùn sí, ẹ mọ́mọ́ kankan, ẹ rẹ́ni tẹ́ ẹ ti fẹ́ béèrè, ẹ dẹ̀ padà lọ sádó kẹ́ ẹ ti ẹ̀ ṣèwádìí. Ẹ wà nínú kúbíkù yìí, ẹ wọnú studio, ẹ wá sọ wípé ẹ ṣe professionalism, ẹ wá ní pé wọ́n lẹ̀ ṣèwádìí. Ṣe ṣèwádìí nìyẹn? Irú ọ̀rọ̀ wo lẹ wá sọ? Ṣọ́rọ̀ tẹ́ sọ yẹn tó tiẹ̀ wà ní orí, tó yẹ kó wà lórí igbá pé ta ló nílé? Ẹni ẹ fẹ́ béèrè ní ológun, ta ló ní kó wá béèrè, ta ránṣẹ́ sáwọn ọmọ, àwọn ọmọ tó parọ́ mẹ́lẹ́dàá wọn, tó jẹ́ káwọn ọ̀tá wọn máa forí gbèpè lórí afẹ́fẹ́? Ṣé wàá sọ pé o mọ̀ pé orí ilẹ̀ ni wọ́n sin sí? Ìgbà tó ń dáwọ́ ò sì jáde síta kó o tiẹ̀ pè sórí ètò lẹ́wà, èmi lọ̀rẹ́ o, èmi náà dá 500,000, àbí mo tiẹ̀ fi 50,000 lẹ̀, o ò rí yẹn ṣe.
Defamation of character nìyẹn jẹ́.
Defamation of character.
Ẹjọ́ ń bẹ lórí yín, àròsífìlà.
Ó rẹ̀ pé ẹ̀ gbóyìnbó.
Mo sọ̀rọ̀ nípa ilé tẹ́ ẹ kọ́ fún Suebebe nínú ọgbà, wípé sáwọn ọmọ rẹ̀ ó rí gbà tó bá yá. Tójú wa ló kúkú ṣe ti Muyideen, ojú wa ló kúkú ṣe tí ò bá sí torí Yomi Hamzat tó.
Ní sùúrù, ṣe ti rí i pé wọ́n ránṣẹ́ ni? Ṣé àwọn ọmọ sọ wípé Kò sílẹ̀ lóye sàkání àwọn ni. Èmi ò mọ̀ o, mò ń bọ̀ ná. Bóyá ká padà pa àwọn ọmọ. Ah, mi ò mọ̀ bóyá wọ́n máa, ẹ jẹ́ lọ sórí normal call. Ẹ jẹ́ ká wò bóyá ẹnìkan lè gbé nu wọn. Kò sọ gbogbo ọmọ Nàìjíríà rere. Ṣé ẹ sí bàbá, ẹ sí ní Nàìjíríà àbẹ́ ẹ sí inú ayé yìí? Ẹ rí àwọn BBC mọ̀ ń gbé tí wọ́n mọ̀ sóò bẹ́ẹ̀ rí a, ẹ ò ríbi tán sí sí. Ẹ wá ní ṣé wọ́n ò rí lẹ́gbẹ̀ẹ́ padà. Mò ń bọ̀ náà o. Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ má tí ì pè mí ná. Ẹ jẹ́ ká wá bóyá a lè rí ìmọ̀ bóyá credit wà ńbẹ̀. Ademosu Moses, God bless Moses, God bless you, sir. Hello, Fẹ́mi. Báwo ni? Orí ètò ni mo wà o. Báwo ni ọkọ mi káàárọ̀? Báwo ni? Jọ̀ọ́ nítorí tọlọ́run, mo ní ìbéèrè méjì tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé, kí wọ́n dẹ̀ gbọ́, kẹ́ ẹ sọ̀rọ̀ yìí, kẹ́ ẹ yànnà náà fún wa. Bàbá Ológun Dúdú ó ti ṣe part 2, ó dẹ̀ ti send ẹ̀ sí mi. Mo dẹ̀ sọ fún pé màá wá, màá yànnà náà. Ó wá sọ̀rọ̀ débẹ̀ wípé ó sọ̀rọ̀ nípa ilé tí wọ́n kọ́ fún bàbá Súlè Suebebe. Ilé yẹn, ìbéèrè mi àkọ́kọ́ rèé, níbo lẹ sin bàbá Súlè Suebebe sí kí gbogbo àgbáyé gbọ́? Ṣé cemetery ni, bóyá Ṣàngó cemetery àbí tí Ẹgbẹ́dá cemetery, afẹ́mọ́bi tí bàbá wọlé sùn sí?
Ah, ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo dúpẹ́ pé ojú ò ti Àgbàlá Gabriel, ilé ẹ̀ láti sí ilé tí Àgbàlá Gabriel tó bí àwọn ọmọ orílẹ̀-èdè kan kọ́ fún bàbá, ibẹ̀ láti bàbá sí pẹ̀lú
Ilé tí Àgbàlá Gabriel àti gbogbo ọmọ Nàìjíríà rere lágbàáyé tí wọ́n
Gbogbo ọmọ Nàìjíríà rere ló kọ́ tán kọ́ fún bàbá, ibẹ̀ ilé yẹn láti bàbá sí.
Ilé yẹn lẹ sí bàbá sí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣúọ̀?
Pẹ̀lú ògo Ọlọ́run mà.
Ẹlẹ́ẹ̀kejì.
Màá ṣe live video ẹ̀ fún wọn tó bá fẹ́ rí.
Ẹ ṣe live video tó bá fẹ́ rí.
Màá send ẹ̀ fún wọn.
Ẹ ṣe, ẹ bá wa lọ ṣe live video kó o lọ síbẹ̀ Fẹ́mi, pé mi lágbájá rè ilé bàbá mi rèé, ibi tá a sin wọ́n sì rè, kó o dẹ̀ yípo lé. Dẹ́lẹ́ẹ̀kejì, ọwọ́ ta ni ìwé ilé wà? Ṣó wà lọ́wọ́ Àgbàlá Gabriel ìwé ilé yẹn? Ọwọ́ ta ló wà?
Ọwọ́ mi ló wà o, níwájú ọba tá a pè jẹ́rìí rọ, ọwọ́ mi ló wà. Èmi Olúwafẹ́mi ọmọ Dayọ̀ Adéwùmí ọmọ Súlè Suebebe.
Ọwọ́ yìí ni ìwé ilé yẹn wà.
Pẹ̀lú ògùn Ọlọ́run mà, ọwọ́ mi ló wà.
Ọjọ́ tó bá fẹ́ ṣe fídíò yẹn, tó bá lọ sí Ìbàdàn, anytime tó bá ti ráyè, tó bá ti lọ sí Ìbàdàn, ṣe fídíò yẹn kó dẹ̀ mú ìwé ilé yẹn dání.
All right ma.
Ìyẹn wà bẹ́ẹ̀. So torí Ológun Dúdú sọ pé tó bá gbé pé ṣé Àgbàlá Gabriel máa gbé owó tó bá dọjọ́ iwájú, ṣé máa gbé ilé fún yín? Ṣé controversy wà? Ṣé ọ̀rọ̀ awuyewuye wà lórí pé Àgbàlá Gabriel fẹ́ kò handle ilé fún yín, àbí ó ń béèrè pé òun ò ní gbélé fún yín? Ẹjọ́ ẹ̀yànnà náà fún wa.
Pẹ̀lú ògo Ọlọ́run, pásítọ̀ yẹn èèyàn gidi ni, wọ́n ṣe oní kébékébé èèyàn, because kó tó di pé bóyá bẹ́ẹ̀ni àbàbà gan adúlẹ̀ máa mú náà ti sọ pé ta làwọn fẹ́ hand over property ìjọba fún, because àwọn ò fẹ́ ìsọlẹ́nu àwọn ọmọ aráyé, because many blogger ó pọ̀. So èmi gbọ́dọ̀ really appreciate, because wọ́n yẹn wọ́n àti wọ́n mú wa bí ẹni pé bóyá àwa àtàwọn ọjọ́ ọmọ bàbá, wọ́n sì wà pé bàbá Dayọ̀ Adéwùmí ló bí wọn, wọ́n ṣe wùwà sí wa. Wọ́n wùwà pé bóyá pásítọ̀, wọ́n wùwà bẹ́ẹ̀ ni pé bàbá yẹn bàbá àwọn ni, because ẹni tó bá dúró ti òkú, tó sin òkú, tó tún dúró tì, tó tún dúró tàwọn ọmọ ẹ̀, ó ti ṣèṣe bàbá fún wa. Kò mú wa ní mú pé bóyá àwọn ọmọ bàbá yẹn, ó mú wa ní mú pé a ti dẹbí, a ti di family. Kò mú wa ní mú pé bóyá òun ràn wá lọ́wọ́ ni o. Kò mú wa bẹ́ẹ̀, ó mú wa ní mú ọmọ ẹ̀gbọ́n tábúrò.
Ìyẹn Àgbàlá Gabriel.
Tó gbogbo táwọn pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo táwọn èèyàn sọ yẹn, àwáwí ló pọ̀ jù. Ẹ kò kọ́ lọ́run sàmì ẹ tó bá ti ń lo òkè òkè náà ló mọ́ máa lọ. Wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ lòkìkí yẹn ṣe mọ́ máa ga sí i.
Àmín.
Àtàbí tí kò bá sọ́lọ̀ lókè lókù.
Ẹ ṣé gan tẹ́ ẹ bá wa yànnàná. Thank you so much, Fẹ́mi. God bless you.
Olúwa ló ṣe mọ̀.
All right, thank you.
Olúwa ló ṣe mú mi.
Yeah. Bàbá Ológun Dúdú àti yànnàná ẹ̀. Táwa.
Bá ń sọ̀rọ̀, a máa fa kò mú òkun yọ báyìí, a máa yọ báyìí ni, a máa yọlẹ̀ báyìí káyọ̀ lè mọ̀ rí. Alájà Rasheedat Ọlọ́kọ̀, ẹ máa kọjọ́ mẹ́ta mà, God bless you ma. Ìyẹn lọ bẹ́ẹ̀. Sórí pé ò ṣe findings yẹ, sórí pé ò nídìí gbogbo ai ìbanilórúkọ jẹ́ 20 kìíní kan mọ̀ 21 mílíọ̀nù tó wá yẹ kìíní kan ní kó bọ́ọ̀tà kó wáyọ̀nà ní ṣe gbọ́. Nígbà tí káláwuyewuye bá wà, tó bá ṣe fídíò yẹn wá ló ò fi ṣàbòsí, ṣùgbọ́n kò sáwuyewuye kankan fúnra ara rẹ̀. Fídíò ẹ ọdún ẹ orin yẹn ti padà sẹ́yìn. Ẹ jẹ́ kí n ẹ má tí pè wọlé. Nobody should call now, please. Ẹ má tí pè wọlé, ẹ má tí pè wọlé sìn, kò sí ìyá àìtí gbọ́ orin bàbá wa tán.
Agbọ́ Jésù mọ́ gbé ìbò bóyá ilé fún pẹ̀ lórí yín àròsí fìlà. Mo sọ̀rọ̀ nípa ilé tẹ́ ẹ kọ́ fún Suebebe nínú ọgbà wípé sáwọn ọmọ rẹ̀ ó rí gbà tó bá yá. Tójú wa ló kúkú ṣe ti Muyideen, ojú wa ló kúkú ṣe tí ò bá sì torí Yomi Hamzat tó kígbe ńlọ jẹ́ kí wọ́n rí ìwé ilé Muyideen gbà.
Ṣé ẹ ti rí bàbá yìí? Ẹ̀yin náà ẹ gbọ́, ṣé ní pé bàbá yìí ò ṣe findings ìwé ilé Muyideen ìjọ torí Ọlọ́run? Wọ́n nígbà tán dé àgbàlá, wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ print ẹ̀ wá ni, àbí wọ́n ní ẹ jókòó, ẹ lọ bá wa print ẹ̀ wá níbì kan, ó ń gbé bọ̀ o. Àbí wọ́n ṣe sọ pé Oríyọmí, nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ẹ ní sùúrù náà, ìwé yẹn ó máa ready lọ́la, ó máa ready lọ́túnla. Ṣé báyẹn ni ìwé yẹn ti wà nílẹ̀ ni? Tí ìbá ṣe pé ó ń ta tẹ́tẹ́, ọwọ́ ẹ̀ ló máa wà, torí wọ́n believe pé spirit burúkú wà nínú tẹ́tẹ́. Wọ́n dẹ̀ ti fẹ́ gbé fún rí tó ní kó sì wà lọ́wọ́ Àgbàlá Gabriel. Gbogbo fídíò yẹn wà nílẹ̀, wọ́n á kú jáde fún ẹ̀. Àbòsí la bá ń bẹ̀. Ṣé látìgbà tí àwọn ajígini arìngini arìngìnìgìnì wọjà tó ti ń pariwo pé ẹ ilé yẹn àwọn fẹ́ kó bá wọn tà, ṣé anybody dá wọn lóhùn pé ṣe bí ìwé ilé ti wà lọ́wọ́ yín? Iṣẹ́ tẹ̀sán Oríyọmí Hamzat wà jẹ́, ó ti jẹ́. Ọlọ́run dẹ̀ ṣe, Ọlọ́run ò dojú tẹni ẹlẹ́ni. Oríwèé yẹn gbé jáde, kì í ṣe pé kò síwèé lẹ̀. So ẹni tí ò bá fẹ́ hand over kan fún yàn kò ní prepare, kò ní ready, tóníkálùkù ló ṣe. Ẹ lọ ṣèwádìí, ìbanilórúkọ jẹ́ ni bàbá Ológundúdú. We are highly disappointed in you pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ ṣe yìí. Ó yá, ẹ jẹ́ kó sọ̀rọ̀ síwájú sí i.
Táwọn ọmọ Suebebe bá pè mí ńkọ́, tẹ́nibọ́dì ò rán mi níṣẹ́, kò sófin tó lè pé mọ́jà fẹ́tọ̀ ọmọnìyàn ìgbà tẹ́bí ń pọmọ Nàìjíríà.
Thank you so much. Ibi tá a lọ gan àti wọbẹ̀ díẹ̀díẹ̀. Ẹ sọ wípé tí anybody ò bá pè yín kọ́, táwọn ọmọ bàbá Súlè Suebebe ò bá pè yín kọ́, kò sí anybody tó lè sọ fún yín pé kẹ́ má dá sí ọ̀rọ̀. Ìyẹn náà ló fi wá dífá fún àwọn tó ń dá sí ọ̀rọ̀, sí àwọn tó ń yànnàná ìwà tẹ́ ẹ wù. Torí òye tó kára àwo náà ló kára ẹ̀dẹ̀. Ẹ gẹ́ẹ̀tì òfin tó de sandin nínú agolo náà ló de géṣà nínú agolo. Ẹ gẹ́ẹ̀tì ẹ̀. So àwa gan lè yànnàná yín, and that is what we are doing now. Ẹ lè sọ pé ká má ṣe, pàápàá jùlọ fúnra yín, inú mi ti ẹ̀dùn fúnra ilẹ̀ fọwọ́ ara yín send ẹ̀ sí mi. Mo dẹ̀ ti promise pé okay, I will work on it. Mo dẹ̀ náà mo dẹ̀ rí mi ṣe. Ẹ̀yin èèyàn mi, ṣe ń gbádùn ewì yẹn, ewì tán ṣe fún wa.
Tí ìlú le kokoko, ta ló rán mi níṣẹ́ síjọba tí mo fi ń pariwo, tí mo fi ń pariwo pé bí ń pa ni? Ẹ̀yin akọ́ṣẹ́mọṣẹ́ freedom alábòsí ẹ̀dá, ẹ kéré níye, ẹ̀ tó yàn. Ó pẹ́
Wọ́n ní bàbá, irọ́ la àfẹ́ tó bá jáde, anybody má pè wọlé tí bá ti analyze tán, please. Tó bá jáde, má parọ́ máwọn ọmọ ọlọ́mọ. Irọ́ la àfẹ́. Kò sẹ́ni tó rán ẹni tí Nàìjíríà tó fi ṣe fine, but má ò parọ́ mọ́ anybody pé lágbájá ló rán ẹṣẹ́.
Àní ìtò ṣe tó dárúkọ páwọn ọmọ kìíní kan, àwọn fámìlì, ànírọ́ ní sẹ́ àdẹ̀járó ẹni. Ẹ má yẹ kí àgbàlagbà òkè ń parọ́. Bàbá, ẹ ṣaláìṣòótọ́, àdẹ̀já ìṣòótọ́ yín, ó dẹ̀ lọ fà. Gbogbo ẹ ta ló rán mi níṣẹ́ tẹ́ ẹ fi ń sọ gbèjà mẹ̀kúnnù lórí ọ̀nà Nàìjíríà? Ẹ sọ̀rọ̀ generally, ẹ fẹ́ fìyẹn make owó ni bàbá. Owó tẹ́ rí bẹ̀yẹn ṣèmi lẹ́kọ̀ọ́ fún ni. Iṣẹ́ ewì lẹ́ ń ṣe lára pé iṣẹ́ ewì náà ni ẹ́. Tẹ́ ẹ bá lẹ sọ̀rọ̀ lórí kíní kan fún mẹ̀kúnnù, ẹ rí i pé kù ní ẹ fẹ́ fi make owó ni. And you made your cool money, man. Ṣé ìyẹn wá kàn wá ni? Àní tó bá ti kàn wá, wọn kì í ṣèjọba, individual person lélẹ́yìí. Tó bá dé bá wù yín, kò sí ní tẹ́ ẹ lè forí ìjọba ṣe, ẹ lè forí ìjọba họmú. Tó bá wù yín, kẹjọ mọ́ wọ́ra yín lẹ̀, kò sí nǹkan tó kàn wá. Ìjọba ìjọba ní, ẹ ti forí ẹ̀sọ́ ìjọba. Individual person tẹ́ ẹ mention orúkọ là ń sọ fún yín. Ẹ ti jẹ́ kára mọ́ fún wa pé àwọn tẹ́ tiẹ̀ tí wá ń ṣe ṣóò gan fún látọjọ́ ẹ̀ gan, definitely wọn ọ̀sẹ̀ yín ẹ̀ ṣèwádìí dáadáa. Adẹ̀ní bẹ́ẹ̀ ṣe máa ń búyàn, àbẹ́ẹ̀ kì í búyàn. Màá tún padà play fídíò yẹn yẹn síwájú bí tẹ́ ẹ ti sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, tẹ́ ẹ ti ń bú àwọn èèyàn, ṣé ẹ kì í búyàn ni? Yìí tẹ́ ẹ ṣe ń gan kọ́ṣẹ́ tí mo fẹ́ wù sọ̀rọ̀ ni. Tó bá wá fún yín lẹ́sìn sí inú a máa bí yín. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ sọ̀rọ̀ ní gbèsè náà. Kẹ́nìbọ̀dì máì tí ì pè wọlé. Ẹ jẹ́ ká yàn ọ̀nà ìṣẹ́jú 8 ní fídíò yẹn.
Burúkú ti ń jà fẹ́tọ̀ ọmọnìyàn nílé lóko. Mi ò pàgbàlá Gabriel ní 419, mi ò pè ọlọ́mọ olè. Èwo ní borúkọ jẹ́ pé kẹ́ wá sàkáǹtì ọ̀rọ̀ fáráyé gbọ́? Ṣé Fẹ́mi pẹ̀lú Wálé tó yọjú gẹ́gẹ́ bí ọmọ Suebebe yìí nìkan lọmọ tó bí ni? Ọ̀pọ̀ ìyàwó ń bẹ lóde tí wọ́n bímọ fún Suebebe. Táwọn ọmọ Dayọ̀ kan bá sọ pé wọ́n ti sẹ́tù pẹ̀lágbàlá Gabriel, kò sí tó burú níbẹ̀, ó dáa. Ìyẹn gangan là ń fẹ́. Ó yẹ kí wọ́n bọ́ sójú gbangba káwọn ìyàwó àtàwọn ọmọ Dayọ̀ tó kù ó gbọ́. Tí wọ́n bá gbọ́ ni.
Ṣe rí problem tá a ní pẹ̀lú máa nìyẹn? This man fúnra lẹ́yìn lẹ́sàn. Ẹ láwọn ìyàwó tó kù ńkọ́, ṣé wọ́n yanjú? Ṣé àwọn ìyàwó tó kù wọ́n rí yín, wọ́n rán yín iṣẹ́? Ẹ dárúkọ ìyàwó tó rán yín, ẹ dárúkọ ọmọ tó rán yín. Àbòsí làáfẹ́. Nígbà tí bàbá yẹn sick, àwọn ìyàwó tó kù tẹ́ ẹ̀ sọ yẹn àárí wọn. Ìgbà tí bàbá sick, àwọn ọmọ tẹ́ ẹ̀ sọ yẹn àárí wọn. Ìgbà tí wọ́n fẹ́ ṣòkú, àwọn tẹ́ ẹ̀ sọ yẹn wọn ò yọjú. Ṣé àwọn ọmọ tí ò yọjú tó bá pé wọ́n tó wá bàbá yìí náà wò ó, bàbá yìí jẹ́ kájọ ṣe làákàyè láàrin yìí o. Ọ̀rọ̀ yìí simple gan o. Káti ẹ̀ pé lóòótọ́ lóòótọ́ àwọn ìran ọmọ kan tí ò yọjú wọ́n pè yín, kò yẹ ká ẹ béèrè pé ṣé wọ́n débi òkú bàbá wọn, ṣé wọ́n dé ojú orí bàbá wọn ni wọn ò rójú orí sáwọn olú ọmọ tí ò lọ́mọ ojú orí bàbá wọn ní wàá mọ̀ pè yín kọ̀rọ̀ páwọn fẹ́ gbà nǹkan àbíbo ni wọ́n bá kọ́ wá ṣàkáǹtì fáwọn irú àwọn ọmọ wo nu? Sáwọn ọmọ tí ò débi wọ́n ti bàbá wọn tí wọ́n mójú orí bàbá wọn, tí wọn ò bu ẹrú fún ẹrú, tí wọn ò bu yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀ kan, wá jáde wá bá yín bàbá bí ẹ ṣe bí tọpọlọ yín dé, bí tọ́jọ́ orí yín dé, ibi tágbàlagbà yín dé, ibi tí iṣẹ́ tẹ́ ti ṣe tó ti yé yín tó ti dé, ibi tórúkọ yín ti dé. Ibi tẹ́ ẹ ti pẹ́ dé nínú iṣẹ́ ewì kíkọ táyé mọ̀yìn mọ̀yìn. Àwọn ọmọ tí ò síbẹ̀ lọ́jọ́ níjọ́ wọn ti bàbá wọn tí wọ́n gbé wọn wólẹ̀, wọ́n wá wá bá yín lẹ́yìn. Tó bá tiẹ̀ wá bá yín, irú ọ̀rọ̀ wo, èsì ọ̀rọ̀ wo lóye kẹ́yìn lóye kẹ́yìn ó fún wọn gẹ́gẹ́ bí àgbàlagbà? Ẹ ní sọ pé ẹ lọ sí ọ̀dọ̀ lágbájá tó bá yín tiẹ̀ kọ́lé, ẹ tó kọ́lé bàbá yẹn, lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kẹ́ wá tiẹ̀ fàìdí àbèrè pé ìbéèrè tó bá rú yín lójú, kẹ́ tiẹ̀ wá débẹ̀ kẹ́ fàìdí àbèrè. Bàbá ẹ lágbèékalẹ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, àbòsí la bá ń bẹ̀, torí kò sẹ́ni tó rán yín iṣẹ́. Yorùbá, Yorùbá, Yorùbá wa, ah, ìran Yorùbá yìí Ọlọ́run, ìgbà míì mo máa inú Ọlọ́run gan bàjẹ́ pé òun dá àwọn èèyàn, ṣùgbọ́n Bíbélì ò kàn fìdí ẹ̀ múlẹ̀ fún wa ni. Ó yẹ kán sọ pé Inú Ọlọ́run bàjẹ́ nígbà tó dá ìran Yorùbá, kì í ṣàwọn èèyàn. Kò sígbà tá à ní wo Bíbélì yẹn dáadáa, torí ìran Yorùbá ló fẹ́ẹ̀ burú jù gbogbo ayé yìí. Dáadáa fún yín, mọ́mí Christiana Ọláríbigbé.
Ànírẹ́nì kankan nínú wọn kọ́ wá gbá mi láago. Ó pẹ́ tí Suebebe ti ń sọ páyà ń bẹ ọmọ pọ̀ ńlẹ̀. Ṣé bó sọ fúnra rẹ̀ nínú interview tó ṣe pé gbogbo ìyàwó tó bímọ àtàwọn ọmọ tóun ò béèrè mọ́ níjọ́sí kí wọ́n foríjì ń. Ta ló lè sọ bóyá kan nínú wọn ló gbá mi láago tó ní kí n ràn wọ́n lọ́wọ́ pé dúkìá dà? Kàkà kí n gbẹ́jọ́ apá kan dá. Mo gbọ́dọ̀ sórí.
Ní sùúrù, ní sùúrù. Aláàpọ̀nú. Oh my God, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, kí ló ṣe bàbá ológun dúdú yìí kẹ́ ẹ? Lórí ìkànnì tá a wà yìí, àmàpọ̀nù. Àwọn ọmọ wo, àwọn ọmọ, bóyá àwọn ọmọ tó sọ pé kó dáríjì òun, ṣé wọ́n wá ti yọjú pa wọ́n ti dáríjì? Àbá aláwọ̀ ọmọ kan, ẹ jọ̀ọ́, èwo nínú yín láwọn ìyàwó àtọmọ tí bàbá Suebebe tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀? Èwo nínú yín ló ti dáríjì? Èwo nínú yín? Èwo ló yọjú? Unique Praise, ẹ má bá ń béèrè. Èwo nínú yín o? Èwo nínú yín? Ah, Olúwa o, lórí ọ̀rọ̀ bàbá ológun dúdú yìí, Olúwa gbọ́pẹ́ wa. Lórí gbogbo tó ń jùlẹ̀ fún wa tí wọ́n múlẹ̀, Ọlọ́run mi ò gba ìyìn wa. Ọ̀rọ̀ gọ̀jígọ̀, Ọlọ́run mi arúgbó ọjọ́ gbọgbọrọ, gbọ́pẹ́ wa. Ìran yìí ò clear sí bàbá ológun dúdú dáadáa. Olúwa ò ṣí wọn lójú ẹ̀mí, gbọ́pẹ́ wa. Bàbá ológun dúdú, kí lè fi wá pè lórí ìkànnì yìí? Àwọn èèyàn mi tó wà lórí ìkànnì yìí, tẹ́ ẹ bá ń gbọ́ ní blue app, red app, black app, orí wọn máa pé gidi gan mà ní. Kèé máa ṣe é, kèé máa ṣe síé síé. Bàbá ẹ̀dẹ̀ jùlẹ̀ báyẹn, àwọn ò fẹ́. Ṣé GYK àbí kí ló máa ń pè kí ní tó ń jùlẹ̀ yẹn? Ẹ̀jẹ̀ rán mi létí, ṣé GYK ni? Kí ni bàbá yẹn jùlẹ̀ náà? DJ YK múlẹ̀ Ọláníyì, DJ YK múlẹ̀. Bàbá ẹgbẹ́ ilẹ̀ ẹ múlẹ̀, wọ́n ní ẹ múlẹ̀. Ẹ ṣe jẹ́ ẹ̀rọ olùkẹ́ ọ̀dẹ́rìndé, wọ́n ní DJ YK ni múlẹ̀. Kí lẹ fi wá pè lórí ẹ̀rí pírẹsẹ̀ntà ẹni kí bàbá yòó kó. Ṣáwọn pé wọ́n pé lórí ìkànnì sọ fún wa pé àwọn ọmọ pọ̀, ìyàwó pọ̀, ta pé kán dáríjì òun. Bí ẹni ẹlẹ́ni ṣe gbèdì tó bá tẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹ tiẹ̀ wá gbọ́ná láàrin èmi àti yín, assumption ká wá sọ pé àwọn ọmọ tiẹ̀ wá padà wá lẹ́yìn tó ti ṣe gbogbo ẹ̀ tán wípé ẹ o pẹ́pẹ́ sí o, àwọn wá o, ẹ àwọn fẹ́ torí nǹkan báyìí báyìí làwọn ṣe wá o. Bẹ́ẹ̀ bá jẹ́ àgbàlagbà, ẹni sọ fún wọn pé níbo lẹ wà nígbà tára bàbá yín ò yá, nígbà tí bàbá yín ní kẹ́ tọrọ àforíjì lọ́dọ̀ òun tó ń tọrọ àforíjì lọ́wọ́ yín, kílẹ̀tẹ̀ yín ò dáríjì bàbá yín? Èyí tẹ ok, ọkùnrin ẹnìkan náà wọ́n jẹ́ pé ológun dúdú tó ń sìn ẹ́, kí ló dé tí wọ́n wá pọ̀ tó báyìí bàbá? Kò dá o. Mo ń bọ̀ ná. Go to do to.
Táwọn ọmọ Dayọ̀ kan bá sọ pé wọ́n ti sẹ́tù pẹ̀lágbàlá Gabriel, kò sí tó burú níbẹ̀, ó dáa. Ìyẹn gangan là ń fẹ́. Ó yẹ kí wọ́n bọ́ sójú gbangba káwọn ìyàwó àtàwọn ọmọ Dayọ̀ tó kù ó gbọ́. Tí wọ́n bá gbọ́ ni ànírẹ́nì kankan nínú wọn kó wá gbá mi láago.
Ó pẹ́ tí Suebebe ti ń sọ páyà ń bẹ ọmọ pọ̀ ńlẹ̀.
Adéyẹmí Adé.
Ṣé bó sọ fúnra rẹ̀ nínú interview tó ṣe pé gbogbo ìyàwó tó bímọ àtàwọn ọmọ tóun ò béèrè mọ́ níjọ́sí kí wọ́n foríjì òun. Ta ló lè sọ bóyá kan nínú wọn ló gbá ní láago tó ní kí n ràn wọ́n lọ́wọ́ pé dúkìá dà.
Ó ṣe máa ní kí n ràn wọ́n lọ́wọ́.
Kàkà kí n gbẹ́jọ́ apá kan dá. Mo gbọ́rọ̀ sórí agbágbé ní tó jẹ́ pé Dayọ̀ yìí tí gbogbo wa ń pariwo rẹ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, ọ̀gá ni mo jẹ́ fún ní 1990 tá a jọ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ King Sunny Adé ní Jíbówú. Ẹ tún lọ rè béèrè. Àdìjọ ń ṣiṣẹ́ ní 5 and 6 lèmi pẹ̀lú Dayọ̀. Èmi ṣáájú wọn kúrò lọ́dọ̀ King Sunny Adé tí mo lọ dá dúró. Bí mo ṣe lọ dá dúró tó àkúrò lọ́dọ̀ ara wa. Dayọ̀ fọjọ́ kan yà mí rí, ẹ̀wí fẹ́ lẹ́nu kó gbẹ́nu rẹ̀ sápò.
Gbọ́ àgbẹ̀ni kankan sápò Mr. Ológun Dúdú. Kí ló dé lọ fi kanra mọ́ ẹ̀yìn King Sunny Adé? Torí inú voice note tí o bá àwọn ọ̀rọ̀ tó bá àwọn ọmọ sọ conversation yìí tó jáde. Ìwọ pé Sunny Adé ló fi gbogbo ọjọ́ ayé ẹ̀sìn. Ṣé wọn ló fẹ́ gbogbo ọjọ́ ayé ẹ̀sìn ni? Ṣé ó sì àgbàlá rárá ni? Ẹ jọ̀ọ́ o, ẹ máa wo ẹ wo wọn mọ̀ kí n kẹran mẹ́ran kíkan mọ̀ kankan pa ẹ mọ̀ gbà. Flash mi mọ́, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi tẹ love and like, ẹ máa power tap ẹ̀yin tẹ wà lórí TikTok now. Ẹ jọ̀ọ́, ẹ máa bínú ṣe pé TikTok yẹn mi ò tí máa ṣe dáadáa, ẹ máa bá mi power tap o, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tèmi ẹ máa bá mi present love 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 lórí YouTube náà, ẹ ṣé. Kí Sunny Adé tí bàbá Súlè Suebebe gan tó sọ gẹ́gẹ́ bí according to you tó ló fi gbogbo ọjọ́ ayé ẹ̀sìn. Kílẹ́tẹ̀ ẹ̀rọ pín sí i lọ́rùn, kílẹ́tẹ̀ ò ṣe orin kó sọ fún ọ̀sẹ̀ pé àti Sunny Adé tó pọ̀ ògbọ́n nígbà tára Súlè Suebebe yá tágbàlá Gabriel lọ́ọ̀rẹ́ gbé ládó ṣèbó ti bẹ́ẹ̀ ṣiṣẹ́ ṣèbí wọn ló fi gbogbo ọjọ́ ayé ẹ̀sìn. Kílẹ́tẹ̀ ò ṣerú ewì bẹ́ẹ̀. Ológun dúdú o, èyí kù díẹ̀ káàtó, àní mọ́ fi nù wá mọ́ jẹ́. You are now claiming it was your friendship. Friendship rẹ nígbà tí kíní jabalajabẹ tó hàn lábẹ́ nínú kámẹ́rà tó pọ̀ òrí friendship ẹ nígbà tí friendship ẹ wà nínú ìṣòro tó nígbà tó gbalé fún ṣe kíní kan ó mọ tí ó ṣe gbogbo ẹ̀ náà lẹ́ padà gbọ́. Ṣé friendship ẹ nìyẹn? Ṣé friendship ẹ náà ló mẹ́jọ ẹ̀ wá sórí afẹ́ tó wá ń sọ̀rọ̀ ẹ̀mí pé ó mọ ogo kíní kan yóò ṣe gbá kan? Ọ̀rọ̀ friendship ẹ náà ni. And he said he's a friend. Mo wọ́n ní a friend in need indeed ni. A friend in need is a friend indeed. Àìbò lẹ́yìn eléèbó ti ń pè. In need so wà bẹ́ẹ̀. Wọ́n ti ní DYK chairman DYK múlẹ̀ àbíkú ní Jeremiah sọ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ lẹ́ni ká ṣe pè náà. Ẹ jẹ́ ká continue. Mọ́mí Bùkọ́lá Juliana. Bàbá yìí fún wa ní, wọ́n fún wa ní bóbò, wọ́n fẹ́ máa fún wa ní bóbò mù ni. Wọ́n rò bá àmọ́ ni. Létí mo lock white phone in lock, má lock mọ́ náà.
Mo kúrò lọ́dọ̀ King Sunny Adé, mo lọ sílùú òyìnbó.
Aṣàbí Bello.
Mo dé láti Amẹ́ríkà ní year 2007. Ipò ìbànújẹ́ ni mo bá Dayọ̀ tó ti dọlọ́ títí mò gógóró kiri. Mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀ yìí.
Nínú ìrìn àjò ẹ tó ló travel yẹn ṣé for 2 years àbí tó fi lọ? Bó ṣe claim pọ̀ ọ̀rẹ́ ẹ ní ọ̀rẹ́ kò rí kò sùn ẹni, ó dẹ̀ pé láàrin ọdún 2 yẹn tó fi jẹ́ pé gbà tó dé ló ṣe mọ̀ yìí pé wà nínú ipò ló fi wá rí nínú ipò ìbànújẹ́. So láàrin gbogbo wa tí wọ́n gan ti wà mẹ́yìn, wọ́n gan ti gbàgbé ẹ̀. Ẹ tó bá sì sọ nìkan ló rántí ìgbà tó ti tún lọ tún gbàgbé ẹ̀, ó lè sọ pé claim òun rẹ̀ and you are claiming friendship. Mọ́mí Olúkẹ́mi ọ̀dẹ́rìndé.
Ọba tó dá wa Suebebe ò rí bí eléyìí kí n tó lọ sílùú òyìnbó. Gbogbo ọ̀rẹ́ wọn ló lógun dúdú, ìwọ gangan là ń dúró dè. Mo ronú ronú pé ọ̀nà wo ni mo lè gbà láti ran Dayọ̀ lọ́wọ́. Ọjọ́ tí ọjọ́ pé mo kàn gbọ́ kọ́ọ̀lù kan lórí aago ni.
Ìwọ kọ́ ló tiẹ̀.
Ẹni ọ̀hún béèrè pé ṣé mi lológun dúdú, ó ní.
So definitely ìwọ kọ́ ló press button yẹn. Ìwọ ń ronú ọkàn ẹ̀pọ̀nà wo ló fẹ́ fi mú ràn lọ́wọ́ torí gbogbo ẹ̀ la máa bẹ́ẹ̀ yànnàná. So o kàn gbọ́ ìpè ni, ìwọ kọ́ ló press button yẹn. Ọlọ́run fọwọ́ tọ́. Ẹ jẹ́ ká ayọ̀fáyọ̀ ṣe irúnmọlẹ̀ tó ń jẹ noodles.
Ẹ kú rọ̀lẹ́ sà. Ó ní ẹnìkan la rí Tó ti mọtí yó, ó ń bẹ nínú gọ́tà lábẹ́ bíríìjì Òṣòdì.
Òkè tí bíríìjì
Ó ló dárúkọ yín, bóyá ẹ lè wá mú kúrò níbẹ̀. Ó lóun ló ní kí wọ́n bá òun pè mí. Kò rántí ọmọ, kò rántí ìyàwó. Mo wá rẹ́ nìkan pé kó lọ yọjú sí wọn.
Bóyá ẹjọ́ mọtí ni Ọlọ́run, bóyá ẹjọ́ ń ṣe fàájọ máa ń ṣe, bóyá kí n má sọ pé máa mọtí, bóyá ẹjọ́ máa ń ṣe fàájì ni, ó lè rí bẹ́ẹ̀. Ẹni tí bàbá jọ ń ṣe fàájì tó jẹ́ pàdípàdí ni wọ́n máa rántí pé bóyá ẹtijọ́ máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá kó tó di pọ́lọ́ ń gbà ṣàkóso àbí kó tó di pé travel tó fi ní kán lọ bá yín ṣe get. Àmọ́ bóyá tẹ́mi ẹ̀dẹ́ni kó pè nìyẹn moment yẹn, fine, kò kàn wá, ẹ ṣáà máa fún wa bó a lè máa mú gbogbo ẹ̀ lẹ́ o, àmúlẹ̀ o, sọ̀rọ̀ sókè.
Àárín ọjọ́ kejì sọ́jọ́ kẹta ló wá bá mi ní Màgódò. Ọjọ́ tó wá la gbéra tí mo gbé sínú mọ́tò mi, ọmọ jì.
Ọmọ jì.
Mo ló yá ládó Èkìtì, ó tó gẹ́ Kúnlé Ojú Adé, Túndé Awósíyan, àjọ wà lọ́kọ̀ mi ni. Adádó tán, mo ní kí ni ṣíṣe àsìkò.
Wá Mr. Kílẹ̀ tó fi gbé bàbá tó lè tó bèbè lọ sádó nígbà tó fẹ́ ràn lọ́wọ́? Ìgbà tí wọ́n fẹ́ ràn lọ́wọ́ nígbà yẹn, kílẹ̀ tó fi gbé sínú ọmọ jíìpù tó fi gbé lọ sádó? Ṣèbẹ́kọ̀ ló wà ẹ tó ń challenge Àgbàlá Gabriel pé kílẹ̀ tí wọ́n fi gbé lọ sádó, kílẹ̀ tó ràn lọ́wọ́ nílùú Èkó yẹn? Ẹ̀yin náà lẹ́kọ́ bẹ̀rẹ̀ gbèsè ayé, lẹ ti kọ́kọ́ mú ẹni lẹ́ni, lẹ ti dá padà sí fíléèjì. Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀, torí wọ́n ló nínú ọ̀rọ̀ tó sọ́ọ̀sì, wọ́n ló kì í mọ́lẹ̀ tó gbé sínú mọ́tò, wọ́n ló gbé lọ sádó, wá tó fi gbé kúrò lẹ́kọ̀ọ́. So ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe Ológun Dúdú ò lè ṣe fún Súlè Suebebe lẹ́kọ̀ọ́, kó dẹ̀ máa mójútó pọ̀ ọ̀rẹ́ mi ni wàá lè máa wo, wàá lè máa mójútó. This is super story. Ta ló gbé nǹkan wálé? Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹnìkan tẹ bẹ́ẹ̀. This is super story. This is super story. Mo ṣáà fún mo gbọ́ tí bẹ́ẹ̀ dún kan tí mo họ́ dànù bá ń gbé wá. Ó rán bàbá yẹn, ó rán lọ́wọ́ nílùú Èkó náà. Ó gbé lọ sádó ni. Kí ló tó fi gbé lọ sádó? Ìwọ ló kọ́ mọ́ màá yẹn lọ sádó. Èyí lẹ́yìn ọkọ̀ mu lọ sádó. Ìgbà tí wọ́n gbé lọ síbẹ̀, nígbà tó ṣe gbalẹ̀ sí fún lẹ́kọ̀ọ́, kó wá já sìmẹ́ǹtì fún kó máa tà. Kí o gba ṣọ́ọ̀bù fún, kó rẹ́ǹtì ilé fún, kó gba ṣọ́ọ̀bù fún, kó wá bá já sìmẹ́ǹtì sílẹ̀, àbí kó tiẹ̀ bá já table water. Ṣé ẹni pé ẹ ṣàbòsí Ọlọ́run?
Òyì lọ́lọ́lá Peter Fáyọ̀ṣe jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì. Dayọ̀ tó kú, Suebebe tó lọ. Ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ tí mo ní lẹ́kọ̀ọ́, ní nílé Ifẹ̀ pẹ̀lú Adó Èkìtì, wọ́n bẹ láyé, wọ́n lè ṣẹ̀rí ọ̀rọ̀.
Gbogbo yín ẹ̀lẹ́pọ̀ wọ́pọ̀ kẹ́ra kẹ́rẹ́ ti
Mo lọ bá Fáyọ̀ṣe, ọ̀gá, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣẹ́ fún Dayọ̀ Suebebe. Gómìnà Fáyọ̀ṣe onírú iṣẹ́ wo ló lè ṣe? Mo ló ní tíátà ní Dayọ̀, ó ń compose, ó ń ṣeré, ó lè ṣiṣẹ́ nílé iṣẹ́ rédíò wọn. Ọ̀gá ní kí n mú lọ bá àwọn tó wà ń bẹ̀. Mo mú débẹ̀. Ọjọ́ tá a débẹ̀ ló kọ application, wọ́n ṣe interview fún, kọ̀yà yín lẹ́nu pọ́jọ́ kejì ló bẹ̀rẹ̀. Program orí rédíò ló kọ́kọ́ ń ṣe. Ìgbà tó pé oṣù 2 tí mo fẹ́ fi ilẹ̀ sádó ni mo tún lọ bá wọn, ni wọ́n tún gbé tẹlifíṣàn program fún Dayọ̀. Àárín ọ̀sẹ̀ kan tí mo mú dádó ni mo gbalé mẹ̀rẹ́ǹtì fún Dayọ̀. Mo ṣeré bí oṣù 2 pẹ̀lú ẹ̀ nígboro Adó kí n tó máa lọ. Mo dúró, mo fẹ́ ṣú ọ̀pẹ́ òní mò gógóró mọ́ kí n tó kú níbẹ̀. Mo padà sí Amẹ́ríkà, ọdún 2 ni mo lò. Ìgbà tí mo dé, wọ́n ti lé kúrò lórí rédíò and television station Èkìtì nítorí ògógóró mímu. Suebebe ti padà kí n tó dé, ó ti padà dẹni tí ń fẹsẹ̀ gbá títì kiri. Mo gba gbogbo ìyànjú.
Pé bí ṣe màmá Wálé, bí ṣe ìyàwó ẹ̀ àkọ́kọ́, kó wàá dúró ti Dayọ̀ lẹ́kìtì. A ṣe gbogbo akitiyan títí ó lòun ò fẹ́rẹ́ nikẹ́ni. Àwọn ọ̀rẹ́ ló lè mọ wàhálà tí mo ṣe. Ìgbà tí mo gbìyànjú títí tí Dayọ̀ respond.
Ṣe ni pé bàbá yìí DKY múlẹ̀ nìyí, wáì tó jẹ́ pé ìyá Wálé lẹ̀ ń contact nínú gbogbo sórí tá a gbọ́ yìí, òun àti ìyá Wálé ti fira wọn lẹ̀ ní 80s. Boyfriend and girlfriend ni wọ́n bá wọn dára. Ṣé wọ́n láwọn fẹ́ra wọn ni? Ṣé wọ́n láwọn ṣe ni? Wọ́n so yege ni. Lẹ́yìn ìgbà yẹn tó ti ní girlfriend and ṣé èèyàn dandan ni kéèyàn ní boyfriend and girlfriend? Ṣé èèyàn ní boyfriend and girlfriend ni? Kéèyàn kí ìrìn àjò dẹ̀ lọ kí wọ́n dẹ̀ kán dẹ̀ má fẹ́ra wọn. Mọ́nìfọlá Davis, you're welcome ma. Wọ́n dẹ̀ oníkàkú dẹ̀ ti lọ. Wáyé tó fi jẹ́ ìyàwó lẹ́lẹ́ náà pè ìyàwó tó ti rì márì láti 80s. Ẹ gbà mí kẹ́, ṣé iná rí nǹkan tí máa ń ṣe? Obìnrin tẹ́lẹ̀ pé ó ti rì márì láti 80s. Tó ti láwọn ọmọ tó ti dàgbà, tó ti láwọn ọmọ 40 years, lẹ́sẹ̀ṣẹ̀ ń ṣàbòsí lẹ́lẹ́ wá pé ìyàwó kó wá dúró tì, kó fi ilé ọkọ sílẹ̀ kó wá dúró tì. Ẹ yóò ẹ máa wò ó, ẹ wo àwọn èèyàn wá o. Kí ìyàwó lè fi ilé ọkọ sílẹ̀ tó ti lọ tó ti ń bímọ bẹ́ẹ̀, ibo ló fẹ́ dágbére pé òun lọ? Ẹlẹ́tà ìyá Wálé pé kó tiẹ̀ wá jókòó tì, kó wá jókòó tì. Àwọn ìyàwó tó fẹ́ níṣu lọ́kà, irú àwọn ọmọ tẹ́lú wọ́n ń pè yín yẹn tó sọ fún yín, ìyá wọn, àwọn ìyá wọn ò gbọ́dọ̀ wá jókòó tì, ẹ gbọ́dọ̀ get in touch pẹ̀lú àwọn ìyá wọn. Àwọn tó ń fi private number pè yín, àwọn ọmọ tẹ̀ mọ orúkọ yẹn, ẹ gbọ́dọ̀ sọ pé kán wá bá yín, ẹ get kán wá bá yín dúró tì. Ẹ jẹ́ ká máa gbádùn bàbá ológun dúdú lọ.
Tí ò rẹ́dì láti gba correction ni mo padà sílùú òyìnbó. Ìgbà tí mo wá gbọ́ pó ti lọ Àgbàlá Gabriel, inú mi dùn dé góńgó. Mo wá ta kété, bóyá tó bá ń bẹ lọ́wọ́ wọn ó lè ṣoríire.
Ìwọ ẹ máa gbọ́ fún ààrẹ ẹ gbọ́, ó ta kété. He was not in the picture. Kó tó di pàgbàlá Gabriel gbé position olóròbó wà. Tó o bá Google ẹ̀gbọ́n, wàá rí position tó wà, wàá rí àwọn pictures, wàá rí videos. Ṣé ẹ ṣe findings yìí ni? Ó yẹ kẹ́ ẹ ṣèwádìí dáadáa, bàbá ológun dúdú. Tẹ́ ẹ bá ṣèwádìí dáadáa, gbogbo story super story tẹ́ ẹ fún wa yìí, ẹ ní máa fún wa. Kí lè tẹ́ fi ta kété síbẹ̀ sí yín? Ọ̀rẹ́ mi ni àjọṣe kí nìkan, àwọn ọ̀rẹ́ á sọ pé kánkó ń dé. Ọ̀rẹ́ ẹni bẹ̀ sí ẹni, kò rí kò sùn ẹni, ó wà nínú ìṣòro, ó yọjú síbẹ̀, ó tún wá gbọ́ pé nìkan tiẹ̀ gbọ́n wá gbé, ó tiẹ̀ wá lu opportunity yẹn kó wá fi ṣe kíni, kó gbójú jáde, ó wá lọ ta kété. Ní ìsìn ó ṣe wá jáde síta wá ń ṣàbòsí. Ṣó yẹ gbọ́ tó ta kété yẹn, ó yẹ kó continue kó máa ta kété lọ ní bàbá Ọlọ́run. Ó lè má ṣàgbàlá Gabriel ló máa ṣẹlẹ̀ sí, ó lè ṣẹlòmíì. Irú ìwà báyẹn ò dáa. Ó yẹ kó ẹ báwo lẹ continue kẹ́ máa ta kété lọ, kẹjọ yẹ ta kété. Wáì tẹ fi wá ta kété, tẹ fi wá takúta síta ń sìn, ẹ takọ́rọ́, ẹ takótó síta torí ẹ ta kété tẹ́lẹ̀ ni. Wáì tẹ wá jáde síta ń sìn, ẹ fẹ́ gbowó, ẹ fẹ́ pawó, ẹ wà ẹ rí orin tẹ fẹ́ kọ, kò ewì ò sí mọ́, kò anybody ò sẹ̀yìn ọkọ̀ sójà, a sì níjọba sójà mọ́, ẹ rí ewì kọ mọ́. Ẹ lè kọ ewì sáwọn èèyàn kó jọmọlúwàbí, ẹ kí àwọn èèyàn dáadáa. Àtúbọ̀tán ló yẹ kẹ́ máa rò báyìí.
Àtúnṣe sì lè wà, mo dákẹ́ mò ń wò. Tí mo bá béèrè nípa ogún ẹ̀tọ́ ni, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀. Ṣé bàbá wọn ò sọ̀rọ̀ sí wọn létí rí?
Ìwọ ní bàbá ní pé tóun bá béèrè nípa ogún ọ̀rẹ́ òun, as in tó bá béèrè nípa ogún ẹ̀ pé ẹ̀tọ́ òun ni, it is not your right. Right ẹ̀kẹ́ béèrè pé ló kàn yín bẹ́ẹ̀. Ẹ mọ̀.
Pé kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá ni. Èwo ti yín bẹ̀? Èyí tẹ́ ti àbádùn ẹ̀ pé ńgbà tó ti mú ògbó kókó àkiri, ẹ ti rò wípé wẹ́ẹ́ tó bá máa kú kó kú nìyẹn, tó bá máa yè kó yẹ, ẹ ti ṣe wọ́n tọ́lọ́run yín, ẹ ti gbìyànjú, ẹ kúṣẹ́, àkàndẹ́mì effort yín. Ṣùgbọ́n gbà tẹ́lómi rẹ̀ tó ń pè wáyé ní pé ẹ̀mí ti fẹ́ bọ́, kó tó di pé Súlè Suebebe jáde tó ṣe fídíò yẹn, ipò wo lẹ̀yin ròbó wà? Ipò wo lẹ̀yin ròbó wà? Ó kù díẹ̀ káàtó. Ẹ̀tọ́ yín kẹ́ ẹ béèrè ẹ̀tọ́ ẹ̀. Èló lowó tẹ́ ẹ dánú ẹ̀? Èló làjọ tẹ́ ẹ dá tẹ́ ẹ kó síbẹ̀? Ipa wo lẹ́sà? Common greetings kan kẹ́ ẹ pè lórí fóònù, kẹ́ ẹ kí. Bóyá tó bá tiẹ̀ ń gbúròó àwọn èèyàn dáadáa, ó ṣeé ṣe kọ́lọ̀ tún lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kẹ́yìn tẹ́ tiẹ̀ jọ́ rẹ̀, kẹ́ ẹ tún pè, kẹ́ ẹ kí, kẹ́ ẹ bá a ṣàwàdà, kẹ́ ẹ jẹ́ kó rántí, à inú à máa dùn pé tọ́ ẹ má wọrí, Ọlọ́run á fún lálàáfíà láṣẹ pé kóun náà tún padà. Ṣùgbọ́n gbà tí gbogbo yẹn ẹ abandon ẹ̀, níbo lẹ wà? Ẹ mọ̀ pé kó bá tó bá neglect èèyàn pé kò dáa, ìrònú gan lè pa ó pààyàn kíákíá. Tó ń rà pé ah, nígbà tí mo wà ní Ṣàngó Òde, Mama Z, God bless you, you're welcome. A máa rò pé nígbà tó ń wà ní Ìjẹ̀bú Òde, tó ń wà ní Ṣàngó Òde, kóun tó da ya gbá pé ah, òun dẹ̀ mọ̀ bó ṣe ń ṣe. Kò dáa. Ọlọ́run, tẹ́ ẹ bá fẹ́ràn bàbá Súlè Suebebe, tẹ́ ẹ fẹ́ràn ìdílé ẹ̀, tẹ́ ẹ bá fẹ́ràn bàbá Súlè Bèbè ṣe claim, ó yẹ kẹ́ ẹ protect àwọn ọmọ yẹn. Kò jẹ́ kẹ́ ẹ jẹ́ kórúkọ bàbá Súlè Suebebe kò yẹ kó bàjẹ́. Kò sí ẹni àmọ́ táwọn èèyàn lè gbé fún pé kẹ́ wá fi defame character ẹnìkan tẹ́ ẹ dẹ̀ mọ̀ kó máa affect àwọn ọmọ ẹ̀, ẹ bá má ṣe. Tẹ́ ẹ bá fẹ́ràn bàbá Súlè Suebebe bẹ́ẹ̀ ṣe fẹ́ràn ẹ̀, kò yẹ kẹ́ ẹ ṣe nǹkan kan tó máa jẹ́ káyé ó máa ṣépè fún àwọn ọmọ yẹn láì nídìí. Ṣé báwọn ọmọ rẹ̀ yín ni? Bàbá Súlè Bèbè ó lè kú lónìí, ṣùgbọ́n kò kú. He lives torí àwọn ọmọ ẹ̀ wà láyé, wọ́n wà láyé. Mo expect kẹ́ ẹ pa àwọn ọmọ yìí, kẹ́ ẹ get in touch pé àwọn ọmọ kẹ́ ẹ ti ẹ̀ gú àwọn ọmọ yìí, ẹjọ́ báwo la ṣe lè, mo fẹ́ bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀, kẹ́ ẹ béèrè nípa ìgbésí ayé wọn. Bàbá yín ti kú tọ́nsìn, kí ni wọ́n ń ṣe? Báwo ni ṣé òun kọ́ṣẹ́ ni, ṣé òun lọ school ni? Níbo ló bá dé? Ìrànlọ́wọ́ mo fẹ́ ṣe fún yín. Tó bá yẹ pé lóòótọ́ ọ̀rẹ́ ni yín, tẹ́ ẹ̀ bá ní assistance kọ́kọ́ tẹ́ ẹ lè ṣe financially, ẹ lè pè wọ́n pé àtọ̀ bàbá yín ti kú tán, mi mọ́ mi ò sí àràǹdì ni o, ṣùgbọ́n ẹ̀yin ọmọ ẹ gbà, ẹ pín láàrin ara yín. Kálẹ̀ bá ti ṣe, á máa dúpẹ́, á tún máa sọ dáadáa lọ́jọ́ tòní pé nǹkan báyìí lè ṣe. Ṣùgbọ́n àwọn ọmọ tẹ́ ẹ̀ contact, nǹkan táwọn ọmọ yẹn máa fi mọ̀ yín òun ni pé ẹ sọ ọ̀rọ̀ àlùfàǹṣá, ìdẹ̀jẹ́ káyé ó máa ṣépè fáwọn ọmọ yẹn. Nítorí fi mọ̀ yín ò dáa. Tẹ́ bá kílè pọ̀ rẹ̀ bàbá wọn ni yín, ẹ tún wá ń parọ́ má láàánú àwọn ọmọ ẹ̀. Ṣé ẹ fẹ́ káwọn ọmọ yòó rá láàánú ni? Tí bàbá Súlè Suebebe bá ṣẹ̀yìn nígbà tó wà ní ayé, ó yẹ kẹ́ ẹ dáríjà àwọn ọmọ ẹ̀. Ìkọ́ tẹ́ bá ti lọ fi ojú àwọn ọmọ yẹn tẹ́ lọ fi hàn òde gẹ́gẹ́ bí àwọn ọmọ aláìmoore, ẹ fẹ́ kí àwọn èèyàn sá sẹ́yìn fún wọn ni láti ràn wọ́n lọ́wọ́, tí ọ̀rọ̀ dẹ̀ rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ protect àwọn ọmọ yìí, a gbọ́dọ̀ protect ọjọ́ iwájú wọn. Ní gbogbo ìta ń ṣe yìí, kékeré ní Àgbàlá Gabriel ń bẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ yìí, a fẹ́ ká yóò rí wọn bí èèyàn burúkú. A ò fẹ́ kí wọ́n forí gbé èpè àtẹ̀gún. A fẹ́ kọ́mọ aráyé kó lè ṣe wọ́n lóore, a fẹ́ kó wà láwùjọ, ibikíbi tó bá ti rí wọn, káwọn èèyàn kí inú wọn dùn sí wọn. Fún àwọn bàbá Súlè Suebebe nìyẹn. A fẹ́ kọ́mọ aráyé ó fi oore kó fi wá wọn rí, kó fi oore kó fi lé wọn lọ́wọ́ ni. A ò fẹ́ rí àwọn ọmọ ẹ̀, àfẹ́ kẹ́ paint àwọn ọmọ ẹ̀ fún wa bí pé èèyàn burúkú ni wọ́n. Bàbá Súlè Suebebe, tó bá jẹ́ ọ̀rọ̀ yín lóòótọ́, ó ti lọ sinmi, kí ló tẹ̀ jẹ́ kó sùn re níbi tó wà? Kí ló tẹ̀ dánú mọ́ lójú? Nígbà táwọn ọmọ sọ pé kí bàbá sùn re, kókù bàbá àwọn sùn re, èyí jáde síta lẹ́ ń pariwo má sùn, má sùn, táwọn yín sẹ́. Connection Tẹ́ bá ní pẹ̀lú àwọn friends yẹn, àwọn caucus of friends náà expect yẹ kẹ́ kóra yín jọ. Ìrànlọ́wọ́ tẹ́ bá fẹ́ ṣe fáwọn ọmọ ìkẹ́ ṣe. Kì í ṣe pẹ́ni tó ti ṣoore fún wọn kẹ́ wá máa fojú, kẹ́ wá máa fi ibi, kẹ́ wá máa fi igi gún lójú, kẹ́ tó wá máa kó àwọn ọmọ yìí, kẹ́ wá máa sọ, kẹ́ wá máa nǹkan tẹ́ ṣe yẹn fẹ́ bà ayé àwọn ọmọ yìí jẹ́, ẹ parọ́ mẹ́lẹ́dàá wọn. Ó kù díẹ̀ káàtó. Ọlọ́run, èmi ò ní parọ́ fún yín. Kì í ṣe pé èèyàn ń support Àgbàlá Gabriel lélẹ̀. Ẹ fẹ́ ju àwọn ọmọ ìsẹ́nu kìnìún ni. Àwọn ọmọ yìí sì ní ìdí ìrànlọ́wọ́ nítorí ọwọ́ wọn ò tí ì tẹnu. Àwọn ọmọ tó yẹ pé ní ọjọ́ òkú bàbá wọn kò bá nǹkan kan dé. Ìkan tiẹ̀ sọ pé ₦200 ló bá ń dé Ìbàdàn báyìí. Èmi gan wà, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá owó mọ́tò, wọ́n ṣẹ̀ send ẹ̀ fún kó lè wá ni. Àwọn ọmọ yìí ní ìdí ìrànlọ́wọ́. Èyí tẹ́ ẹ jọ́ bàbá wọn, tẹ́ ẹ mọ gbá, tẹ́ ẹ máa wo ẹ la Amẹ́ríkà ṣe oríire wo lẹ ṣe, ìrànlọ́wọ́ lẹ ti ṣe fáwọn ọmọ yìí. Àwọn ọmọ Nàìjíríà onílùlùtù ọlọ́rẹ. Ṣé last week ni mo sọ pé nìkan, àbí ṣé ó ti tó 2 weeks báyìí? Bíi last week, ó rẹ̀ pé last week náà tí ẹnìkan ní pé ká fún Wálé ní 100,000. Ṣé ẹ rántí? Ẹni tó bá wà lórí ètò yìí, ẹ jọ̀ọ́ jẹ́ kí n mọ̀. Tí kan lára àwọn ìyá wa tí wọ́n send owó sí mi pé ìyá alájẹjọ, ẹ bá jọ bá mi fún Wálé. Mọ́mí Lọlá Ọdúnlámì, God bless you mọ́mí, ẹ kú ọjọ́ mẹ́ta. Lórí ètò yìí mo dẹ̀ pé Wálé, ẹni tó bá wà lórí ètò jẹ́ kí n mọ̀. Mo pe Wálé, mo ní Wálé, ó wà surprise gan, ó pariwo ní ọkùn Sàláù Ìbídùn, wọ́n ní bẹ́ẹ̀ ni mà. Alájì Muyideen Òjìkùtù, àjọṣe ṣó lọ́jọ́ ẹ̀ ni mo rántí, Alájì Òjìkùtù. Wọ́n dẹ̀ ní pé kí n fún mọ́mí Olúfúnkẹ́, God bless you, orí ọ̀fẹ́. Wọ́n ní kí n fún Wálé 100,000. Mo fún Wálé 100,000, inú Wálé dùn. Ó pè létà, mọ́mí ẹ̀ ṣe, mo dúpẹ́, owó yẹn rìn sásìkò. Àwọn èèyàn kí wọ́n ṣe rí wọn, wọn kúkú gbàgbé wọn. Tó bá kúkú rán mi, màá jíṣẹ́. Tèmi nìyẹn. Ah, thank you so much for the gift. Tó bá ti rán mi, mò ń jíṣẹ́. Bí tèmi ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ẹ má bà ayé àwọn ọmọ yìí jẹ́. Ẹ jẹ́ káwọn, thank you so much. Ẹ jẹ́ káwọn ọmọ yìí ó rá láàánú, ẹ jẹ́ kí wọ́n ró lóore tó máa ràn wọ́n lọ́wọ́.